Mo kí onílé, mo kí àlejò, mo kí ọba, mo kí ìjòyè, mo kí gbogbo àwọn ọmọ ọ̀dá ayé nílé lóko lájò lẹ́yìn odi o. Olódùmarè ọba ńlá, ọba dẹ́dà ṣẹ̀dá, kò ní jẹ́ ká rí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ o. Mo kí gbogbo àwọn ajìjàǹgbara tí wọ́n ń jìjàǹgbara pẹ̀lú inú mímọ́, gbogbo àwọn ajìjàǹgbara tí wọ́n ń jìjàǹgbara pẹ̀lú ọkàn mímọ́, àwọn tí wọn ò jà á nítorí owó, àwọn tí wọn ò jà á nítorí ipò. Mo kí yín o. Olódùmarè ọba adániwáyé, adẹ́dà ṣẹ̀dá, ọba tó ń ṣe ìdájọ́ àwọn alágbára, ọba tó jẹ́ wípé òun ló dá gbogbo wa, ọba tí kò dá wa nítorí wàhálà, tó jẹ́ wípé adélé ayé tán ni wàhálà dé, ẹ kò ní jẹ́ ká rí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ o. Ẹ̀yin ènìyàn wa, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ jọ̀wọ́, bí ẹ ṣe ń wọlé yìí, ẹ máa bá mi pín. Ẹ bá mi sọ fún alára wípé Queen Sheba ti wà níbí. Ẹ bá mi sọ fún ajérò wípé Queen Sheba ti wà níbí. Ẹ bá mi sọ fún Ọ̀rọ̀gùn Iléèlà wípé Queen Sheba ti dé. A tún ti dé bí a ṣe ń dé. Ẹ̀yin láàmà bá àwa láàmà wá. Lórí ọ̀rọ̀ ẹ rí message tí mo fi síbẹ̀, mo ní message to ìyá Tani Ọlọ́run versus àwọn Nigerian police. Màmá Tani Ọlọ́run, mo kí yín, ẹ kú ọ̀rọ̀ abiyamọ, nítorí wípé gbogbo nǹkan tí ẹ ṣe yẹn, ẹ bẹ́ẹ̀ náà ni abiyamọ ṣe máa ń ṣe. Tí ọ̀rọ̀ báyìí bá ṣẹlẹ̀, abiyamọ ò ní fọwọ́ lẹ́rán kó máa wò bí ó ṣe máa ṣe tí gbogbo nǹkan máa dáa, tí ọmọ èèyàn tó máa fi padà wá báyàn. Òun náà ni gbogbo ọ̀rọ̀ tẹ́ máa ṣe káàkiri. Gbogbo nǹkan wọ̀nyí tẹ́ ń ṣe, tẹ́ lọ ń bá àwọn àáfàá, tẹ́ lọ ń bẹ̀ wọ́n, ẹ̀tọ́ yín ni láti ṣe, nítorí wípé abiyamọ ò ní gbà kí nǹkan kan ṣe ọmọ ẹ̀. Àmọ́ ẹ jẹ́ kí n wá pe màmá wa sí àkíyèsí àwọn nǹkan kan. Màmá Tani Ọlọ́run, ẹ̀yin ènìyàn wa tí ẹ bá ń gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ jọ̀wọ́, bóyá ẹ lè bá mi gbé fídíò yìí, ẹ bá mi cut ẹ̀, kẹ́ bá ń gbé lọ fún mọ́mì Tani Ọlọ́run, nítorí wípé màmá wa, ìyá àgbàlagbà ni yín. Èmi kẹ̀dẹ̀rẹ̀ abiyamọ ni mí. Àwọn òdẹ kì í sí nídìí àbòsí, nítorí wípé abímọ àmọ́ bí rírí abiyamọ ṣe rí lára ṣe ta wá la ṣe dìde. Ní alákọ̀ọ́kọ́, màmá Tani Ọlọ́run, nígbà tí Tani Ọlọ́run kọ́kọ́ bẹ̀rẹ̀ gbogbo nǹkan tí Tani Ọlọ́run ṣe, tó bọ́ síta, tí ojú ẹ̀ là, tó bẹ̀rẹ̀ sí ní ṣe preaching fún àwọn ènìyàn, tí ọ̀rọ̀ Kùránì ò wá jẹ́ Kùránì tó ṣẹlẹ̀, tí ó fa Kùránì ya, tó jó Kùránì, tó wá di iṣu atayanyan. Ìgbà tí wọ́n gbé Tani Ọlọ́run, màmá, ẹ mọ nǹkan tó bí gbogbo ayé nínú tí gbogbo ayé fi dìde ni. Tí ọ̀rọ̀ bá ń lọ báyìí, tí Tani Ọlọ́run wá jẹ́ tó ṣerú nǹkan báyìí, at least nǹkan tèmi expect ni wípé kí àwọn àáfàá wa, ìyẹn àwọn àáfàá Ìlọrin, gbogbo àwọn àáfàá, kí wọ́n dìde, kí wọ́n wá bọ́ síta, kí wọ́n sọ wípé à ẹ màmá Tani Ọlọ́run o, àsìkò yìí o, Tani Ọlọ́run ń ṣe báyìí o, ó ń ṣe báyìí o, as in kí wọ́n kọ́kọ́ pé àwọn èèyàn ṣàkíyèsí ọ̀rọ̀ nǹkan tí Tani Ọlọ́run ń ṣe, kí wọ́n pe ọ̀rọ̀ nǹkan tí Tani Ọlọ́run ń ṣe, kí wọ́n ṣe fídíò síta, kí wọ́n bọ́ síta, kí wọ́n wá sọ wípé à Tani Ọlọ́run o, nǹkan tó ń ṣe yìí o, nǹkan bá àwọn ò fẹ́ báyìí o, àwọn ò fẹ́ báyìí o. Ṣe mọ̀ pé ọ̀tọ̀ nìyẹn? Àmọ́ wọn ò jáde síta. Nǹkan tí a kò gbọ́ tí wọ́n ṣe ni wípé a gbọ́ wípé wọ́n ti mú Tani Ọlọ́run. Ẹ mọ̀ nǹkan tó wá bí gbogbo ayé nínú jù tí gbogbo ayé fi dìde lásìkò ìgbà yẹn, tí gbogbo ayé dìde pé ah, nǹkan tó ṣẹlẹ̀ yìí ò dáa, nǹkan tó ṣẹlẹ̀ yìí ò dáa? Gbígbé bí wọ́n ṣe gbé Tani Ọlọ́run ni. Nítorí wípé tí ẹ bá fẹ́ mú ìyàn, ẹ fẹ́ mú ìyàn wípé ó ń ba àwọn àáfàá lórúkọ jẹ́, ó jó Kúránì, ó jó Báíbù, ó yẹ kí ẹ fi ọ̀nà tó tọ́ àti ọ̀nà òdodo ló yẹ kí ẹ fi mú irú èèyàn bẹ́ẹ̀. At least ẹ máa lọ sílé ọlọ́pàá, ẹ máa lọ kọ lẹ́tà síbẹ̀ wípé ẹni yìí o, ó ń ṣe nǹkan báyìí fáwọn àáfàá o, ẹ bá wa invite ẹ̀. Àwọn ẹ tẹ́tí tẹ bá kọ lẹ́tà sí tí ó bá dáhùn, ẹ wá lè bọ́ sí orí ayélujára. At least gbogbo àwọn àáfàá yìí, gbogbo wọn lọ́ ní line náà, lọ́ ní Facebook page náà, tó jẹ́ wípé nǹkan wọn máa ń go viral. Kí ẹ pè é ṣàkíyèsí, kí ẹ sọ̀rọ̀, kí gbogbo ayé gbọ́. Àmọ́ gbígbé tẹ́ gbé Tani Ọlọ́run, ọ̀nà ẹ̀tọ́ lẹ́gbẹ́. Ẹ wo, òótọ́ ọ̀rọ̀ ní ká má kò ní ká má sọ òun o, ọ̀nà àìlẹ́tọ̀ọ́ lẹ fi gbé. Gbígbé tẹ́ gbé Tani Ọlọ́run, ta wá gbọ́ lálẹ́jọ́ yẹn pé ta ló wà lọ́dọ̀ wa, Tani Ọlọ́run. A tún wá padà gbọ́ wípé Ìlùkulù ni wọ́n lù ú. Ìyẹn ló wá ta wá lára pé ah ah, báwo ni irú nǹkan báyìí ṣe máa ṣẹlẹ̀, tẹ máa wá gbéyàn lọ́wọ́ ara yín, tẹ tún máa lù ú nílùkulù lọ́wọ́ ara yín kẹ tó gbé lọ sí police station? Gba tẹ́mi tí àkọ́kọ́ máa gbọ́rọ̀ yẹn, mo kọ́kọ́ rò pé ṣáwọn ọlọ́pàá ni wọ́n lù. Àwa gbọ́ wípé individual person ló ṣe é. Ìgbà tá tún máa gbọ́, ó tún wá jẹ́ àwọn àáfàá. Èyí ni ló wá jẹ́ kí gbogbo àwọn èèyàn, kò kí ń ṣe ní Nàìjíríà nìkan, káàkiri nílé lóko lájò lọ́wọ́ á dìde pé àà, nítorí àwọn ìwà tí àwọn àáfàá náà ti wù fáwọn oníṣẹ̀ṣe káàkiri, tí wọ́n dẹ̀ rí wípé àwọn oníṣẹ̀ṣe ò tí ì fi ọlọ́pàá gbé àáfàá kankan, àwọn oníṣẹ̀ṣe ò tí ì kidnap ẹni tó ń ba ìṣẹ̀ṣe jẹ́ kí wọ́n lù ú nílùkulù kán lọ gbé sọ́wọ́ àwọn ọlọ́pàá. Òun ló jẹ́ kí gbogbo ara wa tàwọn èèyàn pé bọ́ nǹkan tẹ́ náà mọ̀ yìí ṣe, ẹ̀yin náà ti ṣe ilé ìtọ́jú yẹn lọ́nà tí ò sẹ́nì kankan tó ṣe ibi fún yín. Ẹ ṣe wá ṣe ọmọ kékeré yìí, ẹ ṣe wá ṣe báyìí? Ìgbà tá a tún wá máa rí, a tún wá rí pé àwọn àgbàlagbà àfáà, àwọn tí wọ́n sọ wípé èèyàn Ọlọ́run làwọn, àwọn tí millions of people, thousands of people tí wọ́n ń gba preaching lẹ́nu wọn, àwọn ni wọ́n tún wá ṣe iṣẹ́ yìí fún ọmọ kékeré. Nítorí tá a bá wo èjì Tani Ọlọ́run, kò tí ì tó èjì àwọn àfáà tí wọ́n dúró tì í lọ́rùn. Màmá Tani Ọlọ́run, ẹ wá mọ ohun tó tún wá pa mí lẹ́kún jù. Alákọ̀ọ́kọ́ tí ẹ kọ́kọ́ jáde, tí ẹ sunkún gidi gan, tẹ́ ń bẹ àwọn àfáà, at the end of the scene, wọn ò fi Tani Ọlọ́run sílẹ̀. Eléyìí tó tún wá ṣẹlẹ̀, ṣe rí, ẹ wá sọ statement kan, màmá, ẹ ní kí àwọn tó ń comment ibú lórí ọmọ yín kán má comment ibú. Màmá, kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ ọ́, nítorí wípé ọ̀rọ̀ ilé ayé yìí, negative and positive ni. Àwọn tí ẹ sọ fún, most of èèyàn kọ́ ló máa gbọ́, àti wípé opinion oníkálukú lóníkálukú ń share ní online. Kò sẹ́ni tó mọ Tani Ọlọ́run rí. Ọ̀rọ̀ bó ṣe ń lọ nínú gbogbo community everybody fi ń judge pé a kò yẹ kó rí báyìí, ó yẹ kó rí báyìí. Kò kí ń ṣe pé bóyá Tani Ọlọ́run ló rán ẹnìkan ń ṣẹ́, àmọ́ community tá a wà, ẹni tó bá ní opinion titi ẹ̀, á ṣe kí ni, á sọ ọ́ síta. Opinion ló ń sọ ní everybody ń sọ gẹ́gẹ́ bí ìfẹ́ táwọn èèyàn ní sí Tani Ọlọ́run ní oníkálukú fi ń comment. Gbogbo àwọn tó ń comment yẹn, kò kí ń ṣe pé Tani Ọlọ́run ló ra data. Àti wípé ìwà táwọn àáfàá náà ti wù tipẹ́ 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 tipẹ́, tó jẹ́ wípé àwọn èèyàn ò kí ń lè sọ̀rọ̀, òun ló ṣokùnfà tí àwọn èèyàn.
Can we open a book?
Mò ń bọ̀. Òun ló ṣokùnfà tí àwọn èèyàn fi wá ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ẹ yá, jẹ́ kí wá gbé yẹn kúrò. Màmá, ó wá di ìgbà tí ẹ wá lọ bẹ̀ wọ́n nílọrin. Ẹ̀yin náà ẹ máa wò ó, abiyamọ lèmi, èmi ò dẹ̀ kí ń ṣe Ọlọ́run. Kò sí bí èèyàn ṣe lè ṣẹ̀mí tó láyé, èèyàn sì ẹ̀ kí ń ṣe èmi, nítorí pé mi ò kí máa ń fi èèyàn sínú. Téèyàn bá ti ṣẹ̀mí, tó bá ti ṣe sorry, èmi máa ń fi ìjà fún Olódùmarè jà ni. Ẹ wo bí ẹ ṣe ń rá bàbà níwájú àáfàá Lágbàjì. Ẹ dọ̀bálẹ̀, bóyá ẹ̀yin àtàbúrò yín ni àbẹ́yìn àtọmọ yín, ẹ dọ̀bálẹ̀ sílẹ̀ ńlẹ̀. Àwọn tí wọ́n ń píríṣì ọ̀rọ̀ Ọlọ́run fún wa, torí wípé tẹ bá gbọ́ láàárọ̀ ọjọ́ yẹn, àáfàá Lágbàjì ní àwọn ṣẹ̀ṣẹ̀ ṣe kéwú tán, àwọn ṣẹ̀ṣẹ̀ ṣe wáàsí tán ni ìyá Tani Ọlọ́run dé. Màmá Tani Ọlọ́run kẹ̀dẹ̀rẹ̀ kò kí ń ṣe ẹgbẹ́ àáfàá Lágbàjì. Téèyàn ò bá tiẹ̀ wo tówó, tí kò wo tipò, ó yẹ kó wo tọjọ́ orí. Màmá yẹn ń dọ̀bálẹ̀. Tó bá jẹ́ pé ẹ̀sìn gidi, ẹ̀sìn àlàáfíà, bí ìyá yẹn ṣe dọ̀bálẹ̀, báwa ṣe gbọ́n, ẹ máa fi ọwọ́ òsì gbé e dìde pé, "Ah, màmá, ẹ má sùn sílẹ̀, ẹ dìde, ẹ dìde, ẹ tiẹ̀ kọ́kọ́ jókòó ná kẹ́ ẹ tó sọ ohunkóhun. Ẹ kọ́kọ́ jókòó ná, ẹ má ra bàbá nílẹ̀ ńlẹ̀." Á ní kẹ́ kọ́kọ́ jókòó ná, torí pé òkun ò kí ń wó riri kéèyàn wà riri. Fídíò tí ìyá Tani Ọlọ́run ti ń kúnlẹ̀, tó ti ń sunkún níwájú ẹ̀yin àáfàá, tó bá di lọ́la ọlọ́la, ọmọ Tani Ọlọ́run máa rí fídíò yẹn, àwọn grandchild Tani Ọlọ́run máa rí fídíò yẹn. Màmá yẹn, fídíò yẹn ò lè parẹ́ lórí online láyéláyé. Àmọ́ ẹ fẹ́ láti gbé màmá yẹn dìde jókòó wípé, "Màmá, ẹ má rà bàbà ńlẹ̀, àní ẹ má dọ̀bálẹ̀," nítorí wípé Olódùmarè ọba òkè nìkan lèèyàn máa ń rá bàbà níwájú ẹ̀. Ẹ máa gbé dìde pé, "Màmá, ẹ jókòó ná, ẹ máa kọ́kọ́ wá àga." Ó kó jẹ́ pé lẹ́ẹ̀lẹ́ tẹ́yìn náà jókòó sí ń bẹ̀ pé kẹ́ ẹ tó lè sọ ohunkóhun fún mi sẹ́ẹ̀, àní kẹ́ ẹ kọ́kọ́ dìde jókòó ná.
Tẹ́ ẹ bá ti jókòó, àṣẹ̀ṣẹ̀ wá gbọ́ nǹkan tí ẹ fẹ́ sọ láti fi kọ́kọ́ gbọ́n wípé ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn tó máa ń wo tọ́ ewu orí, ẹ̀sìn tó jẹ́ wípé ó ní àpọ́nlé fún àwọn àgbààgbà ni. Nítorí wípé nínú ẹ̀sìn àbáláyé àbí nínú ẹ̀kọ́, a máa ń gbọ́ wípé ká má ṣe rágbàfín, àgbà ò dẹ̀ gbọ́dọ̀ tẹríba níwájú wa. Tí àgbà gan bá fẹ́ tẹríba, tó bá ta bá tí olówó bá fún àgbà lówó, ẹni tó jùlọ tó bá fún lówó, tí owó tó bá ṣe ń fún lówó, tí àgbàlagbà yẹn bá fẹ́ kúnlẹ̀, ó máa kọ́kọ́ máa gbé, "Ẹ má kúnlẹ̀ fún wa, kí la fún yín?" Ìyẹn ló ń pè ní ọmọlúàbí. Àmọ́ ẹ fi màmá yẹn sílẹ̀ kí màmá yẹn máa rá bàbà bíi ẹrú tó wá bẹ olówó ẹ̀. Kò sí ẹni tó máa rí yẹn tí ara bíamọ ò ní ta. Mo ó dùn mí, mo ó kọ mí lóminú nígbà tí mo rí bí ìyá yẹn ṣe ń rá bàbà nílẹ̀lẹ̀, tó jẹ́ wípé gbogbo wa la níyàá. Àáfàá Lágbàjì, ẹ sọ nínú statement kan, ẹ ní ẹ̀yin náà níyàá, ẹ ní nǹkan tẹ́ ẹ dẹ̀ fẹ́ràn jù òun ni ìyá yín. Ǹjẹ́ èèyàn kan lè maltreat mummy yín bẹ́yẹn? Kí ìyá yín wá ṣẹ̀yàn, bóyá wá fẹ́ lọ bẹ̀bẹ̀, ẹni tí ò tó ya yín lọ́jọ́ orí kó máa wá rá bàbá ńlẹ̀ fún níwájú ọmọ inú wọn, kó máa sùn, kó máa yí lẹ̀ńlẹ̀, kó dẹ̀ máa wo omi ẹkún mu yọ̀bọ̀. Kẹwàá máa sọ pé ìyá Tani Ọlọ́run ló wà ńlẹ̀ ńlẹ̀ yìí o, òun ló ń bẹ̀bẹ̀. Mistake ńlá gbà òun lẹ ṣe ń bẹ̀yìn. Ẹ bá gbé dìde, ẹ bá gbé ìyá yẹn dìde jókòó náà kẹ́ tó gbọ́ nǹkan tó ń sọ. Ìyẹn gan lásán gan ó bu ìkún fún ọmọlúwàbí láwùjọ, apart from ẹ̀sìn. Màmá yẹn bẹ̀bẹ̀. Màmá, ẹ má bínú, ẹ kú iṣẹ́, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ọ̀rọ̀ ọmọ, nǹkan tẹ́ ń ṣe normal thing ni o. Kò sẹ́ni tí ò lè ṣe nítorí ọmọ ẹ̀, nítorí ọmọ yín ni. Ṣé rí ọmọ ẹni ò ní burú títí títí ká fi ṣe kíni, ká fi fún ẹkùn pajẹ. Kò sí bí ọmọ èèyàn ṣe lè burú tó ẹ láyé yìí téèyàn máa sọ wípé kí ẹkùn kó pa á jẹ. Àmọ́ ìwà àwọn àfáà òun ló ṣokùnfà gbogbo gbàgbòs gbàgbòs tẹ́ ẹ wá ń gbọ́ lọ́tún lọ́sì. Àti pé ọmọ yín is a public figure. Tí ọ̀rọ̀ public figure bá ti jáde, ó máa tabó nílé, ó máa tabó lóko, oníkálukú ló máa mú dání, oníkálukú ló máa soft opinion ẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe ń dá sí ọ̀rọ̀ Mohbad lọ́wọ́lọ́wọ́, ṣe rí pé kò kì í ṣe àwọn family Mohbad ló wá ń dọ̀rọ̀ Mohbad mọ́, ó ti di gbogbo ọ̀rọ̀ ayé. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Tani Ọlọ́run náà ṣe di ọ̀rọ̀ ayé, tó fi jẹ́ wípé àwọn èèyàn ń comment, àwọn èèyàn ń bring oríṣiríṣi opinion. Màmá, ẹ kú iṣẹ́ takuntakun. Èmi wá gbàládùra wípé gbogbo ẹ̀bẹ̀ tẹ́ wá ti bẹ̀ gbogbo àwọn àfáà àti gbogbo àwọn ẹni tẹ́ ẹ ti pè kí wọ́n bá yín bẹ̀ gbogbo àwọn àfáà, mo gbà á ládùúrà wípé gbogbo àwọn ẹ̀bẹ̀ yìí kò ní já sásán. Wọ́n á fi Tani Ọlọ́run sílẹ̀, torí wípé lásìkò tá a wà yìí, wọ́n sọ pé kẹ́yàn kọ́kọ́ má ṣe fídíò lórí ẹ̀ mọ́. Kẹ́yàn, ìdí tó jẹ́ kí n wá ṣe é, mo kàn fẹ́ wá clear air níbi tẹ́ ti sọ wípé àwọn tó ń comment orí burúkú. Màmá, ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ mọ reason why kò séèyàn kankan tó ra data fún tí Tani Ọlọ́run ra data fún àwọn fans ẹ̀ ní, nítorí wípé tẹ́ ẹ bá ti lọ wo iṣẹ́ táwọn àfáà yìí náà ti ṣe, àwọn náà ti balẹ̀ jẹ́, wọ́n ti balẹ̀ jẹ́ jìnnàjìnnà, wọ́n balẹ̀ jẹ́. Òun ló fà á tó fi jẹ́ wípé àwọn èèyàn wá lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run tó wá bẹ̀rẹ̀ sí ní oníkálukú. Kò jẹ́ kí n ṣe àwa nìkan là ń comment o, màmá. Àwọn èèyàn Tani Ọlọ́run nìkan kọ́ ló ń comment. Màmá, tí ẹ bá lọ wo gbogbo show táwọn àáfàá náà ń ṣe, ẹ rí oríṣiríṣi àwọn àáfàá, àwọn ọmọ mùsùlùmí táwọn náà máa ń comment. Gbogbo wa lájọ ń fi comment dára wa lóhùn. Táwa bá ṣe ń bí, wọ́n máa wá comment. Bá ṣe ń ṣe live show lọ́wọ́lọ́wọ́ yìí, á ti rí àwọn kan nísìnyí tó ti ń comment èébú síbí. Báwọn náà dẹ̀ ṣe ń ṣe live show, àwọn kan náà máa lọ síbẹ̀, wọ́n máa comment èébú sọ́hùn. Tó bá wá jẹ́ wípé nítorí ọ̀rọ̀ yẹn náà ṣe ń sọ wípé tí àwọn èèyàn bá comment, àwọn ò ní fọmọ yín sílẹ̀, á jẹ́ wípé wọn ò wo tewú orí yín, wọ́n ń wo ariwo ọjà, wọn ò tẹ̀lé ẹni tó bí ọmọ gangan. Ṣe bẹ́yìn lẹ bí ọmọ yín? Ó dàbí ẹni tí ọmọ ẹ̀ ṣẹ̀, ẹni tí ó ṣẹ̀, tí ọmọ ẹ̀ ṣẹ̀. Bóyá nísìnyí ọmọ mi ṣẹ̀ mí, mo wá ń bá wí lọ́wọ́lọ́wọ́, ẹnìkan wá bá bẹ̀bẹ̀ wípé kí n fi sílẹ̀, ẹnìkan wá jẹ́ pé ó ṣe máa fọmọ yìí sílẹ̀, mo tún wá ní kúkúnlẹ̀, ọmọ tí mo bí ni. Ṣé ọ̀rọ̀ ẹnu aráàta ni mo fẹ́ gbọ́, àbí opinion ara mi gangan gangan ni ó yẹ kí n ṣe? Gẹ́gẹ́ bí wípé ẹ̀yin tẹ́ ẹ dẹ̀jẹ̀ síta ní Ọlọ́run lórí ẹ bọ́ta, ẹ̀gbọ́n ò bá wa sọ̀rọ̀, Àbúrò ò bá wa sọ̀rọ̀, àwọn aráàta, àwọn tó ń ṣe fídíò wọn ò bá wa sọ̀rọ̀ bọ̀. Tó bá jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ bí tó dẹ̀ rí wípé picture, because Tani Ọlọ́run jọ yín gidi gan, kò kí ń ṣe pé fake ìyá ni. Everybody rí face Tani Ọlọ́run, wọ́n dẹ̀ rí face yín, wọ́n dẹ̀ rí pé ẹjọ́ jọra yín gan. Ìyẹn gan lásán wípé ẹ tiẹ̀ wọ mọ́tò ó wá láti ṣe kíni, ó ti tó láti jẹ́ kí wọ́n fi ọmọ yín sílẹ̀. Àti pé social media láwà, kò sí èrò mélòó lẹ fẹ́ caution. Ṣe ti rí mummy Tani Ọlọ́run bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí? Adéwálé Ọládìméjì ó comment èébú síbí, ó ní wèrè lójọ, wo bí o ṣe rí bí iwin, ta ló rún ẹ níṣẹ́? Alákòóbá ni gbogbo yín, ẹ máa ṣe fídíò fún ọmọ ọlọ́mọ, ẹ má ṣe fídíò fún ọmọ ọlọ́mọ mọ́, ìkà ní gbogbo yín. Ó yẹ yìí náà, ẹ wo irú comment yìí. Ọmọ àwọn mùsùlùmí ló wá comment irú comment yẹn síbí. Bẹ́ẹ̀ ni, òkè ní sìkáwà máa sọ wípé ẹ̀yin náà ń comment, ẹ̀yin náà ń comment. Ṣe rí pé ọ̀rọ̀ yẹn, ṣe rí wípé àwọn tó ní kẹ́ wá sọ, ṣe rí wípé wọn ò mọ original template tó fẹ́ sọ fún yín, wọn ò mọ nǹkan tó fẹ́ sọ fún yín tó fẹ́ fi fi ọmọ yín sílẹ̀. Wọ́n kàn wá àwọn àtàmọ́ mọ́ àtàmọ́ ni. Social media láwa, nǹkan tó bá ti di ọ̀rọ̀ publicity, tó ti di pé wọ́n ti gbé sórí social media, bó ṣe máa máa lọ nìyẹn. Tó bá fẹ́ fi ọmọ yín sílẹ̀, kí wọ́n wo ẹ̀bẹ̀ tẹ́ ẹ̀bẹ̀ wọ́n, kí wọ́n wo ọjọ́ ewu orí yín, kí wọ́n wo ìṣe yín ẹ ò, kí wọ́n fi fi ọmọ yín sílẹ̀. Èmi ò wá sọ̀rọ̀ sí àáfàá kankan, èmi ò fẹ́ ṣe fídíò mọ́ lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run mọ́. Ẹ mọ reason why? Nítorí ọ̀rọ̀ mummy ẹ̀, nítorí wípé àwa respect àgbàlagbà, a dẹ̀ níyà, a dẹ̀ mọ ìrí, a mọ rírì ìyá, a mọ bí ìyá ṣe jẹ́. Èmi ò ní ìyá mọ́ o. Tí n bá rí ìyá mi lásìkò tí mo wà yìí, kódà gan kókò dìde nínú sàárè, kókò tiẹ̀ wá kí mi káàárọ̀, inú mi máa máa dùn. Èyí tó jẹ́ kí èmi ò ní ṣe fídíò lé ọ̀rọ̀ Tani Ọlọ́run lórí mọ́ nìyẹn. Àmọ́ kò sẹ́ni tó máa dá mi dúró pé kí n má preach ẹ̀sìn mi. Bẹ́ẹ̀ ni, mo máa preach ẹ̀sìn tí mo gbàgbọ́ nínú ẹ̀. A lè má sọ̀rọ̀ Tani Ọlọ́run mọ́ títí títí tí, torí pé ó ti di ọ̀rọ̀ family issue, wọ́n ti ọ̀rọ̀ mummy ẹ̀ ti bọ́ sí. Àwa táwa jẹ́ oníṣẹ̀ṣe ẹ̀, àwa ní sọ ọmọ kó má dàbí pé àwọn náà ṣì ń ṣe fídíò tí wọ́n fẹ́ fi fi Tani Ọlọ́run sílẹ̀. Kò wá ní sẹ́ni tó máa ṣe fídíò. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe lásìkò tá a wà yìí, lásìkò tá a wà yìí, a máa ń pé gbọ́n ni, a kì í pé gọ̀. Ẹ jẹ́ kí ẹnìkankan má ṣe fídíò lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run mọ́. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ Tani Ọlọ́run sílẹ̀ fún ìyá wọn, ìyá Tani Ọlọ́run àti àwọn àáfàá Ìlọrin. Ẹ tí wọn bá rí ẹni fídíò kankan mọ́, tí kò sẹ́yìn kankan tó ń sọ̀rọ̀ against Tani Ọlọ́run sí wọn mọ́, ẹ jẹ́ ká wá wò bóyá wọ́n máa wá fi Tani Ọlọ́run sílẹ̀. Torí nǹkan tí wọ́n fi ń kọ́wọ́ lásìkò tá a wà yìí ni wípé wọ́n ń ṣe fídíò, fídíò táwọn èèyàn ń ṣe, àwọn tó wà lókè òkun, débi-débi pé wọ́n sọ wípé a gbowó dọ́nà, wọ́n sì máa mú evidence àti proof ibi tá a ti gbowó wá. Àmọ́ for now, ìyẹn kọ́ la fẹ́ sọ. Ẹ jẹ́ kí gbogbo àwa oníṣẹ̀ṣe, mo gbọ́ ẹ̀yin oníṣẹ̀ṣe káàkiri, mo rọ̀ yín. A mọ̀ wípé inú ń bí wa gidi gan, nítorí wípé situation tá a bára wa nínú Nàìjíríà, a lè sọ̀rọ̀, òtún náà ló máa ń ṣẹ̀wọ̀n rárẹ̀. Àmọ́ lásìkò yìí, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ jèbù rẹ̀, ẹ fi yèdénú, ẹ má ṣe fídíò kankan mọ́. Ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká sinmi ẹ̀dọ̀, ẹ jẹ́ ká sinmi agbájá. Ṣé mọ̀ wípé ìkà kọ́ ló máa gbẹ́jọ́, ìkà kọ́ ló máa dá? Gbogbo ayé dàkọ́, gbogbo ayé kọ́ ló gọ̀. Ẹ ò, gbogbo ayé kọ́ ló gọ̀. Táwọn kan bá gọ̀, àwọn kan á gbọ́n. Ẹ jẹ́ kí a wá lo ìwà ọmọlúwàbí tá a fi ń ṣe ẹ̀sìn ìṣẹ̀ṣe. Ẹ jẹ́ ká wá dákẹ́ lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run. Ẹ má jẹ́ ká sọ nǹkan kan lé lórí mọ́. Ẹ jẹ́ ká máa ṣe another nǹkan wa. Ìyẹn ò ní pé kẹ́ má preach ẹ̀sìn yín o. Tẹ́ ẹ bá rí ẹni àlùfáà tó ń ba ìṣẹ̀ṣe jẹ́, ẹ mú fídíò yẹn bọ́ síta, ẹ ṣe analysis lé lórí. Tẹ́ ẹ bá fẹ́ preach ẹ̀sìn yín fún àwọn èèyàn yín, ẹ preach ẹ̀sìn yín, àmọ́ ẹ má tag Tani Ọlọ́run mọ́. Ẹ fi Tani Ọlọ́run lẹ̀ fún àwọn àfá Ìlọrin àti ìyá Tani Ọlọ́run. Lásìkò tá a wà yìí ni o. Ẹ jẹ́ ká wo, ẹ jẹ́ ká ro ti ewu ìyá yẹn, kó má dàbí wípé tó bá ti di lọ́la, ṣe mọ̀ pé wọ́n ti ń sọ wípé àwọn tó ń ṣe fídíò ni ò jẹ́ káwọn fi Tani Ọlọ́run sílẹ̀. Wọ́n á tún máa sọ pé gbogbo ẹ̀bẹ̀ tí ìyá yẹn ń bẹ̀ o, ẹ àwọn tó tún ń ṣe fídíò, àwọn náà tún ṣe kíni, àwọn ni wọ́n tún dànù o. Nítorí pé àwa believe wípé ẹ̀bẹ̀ ìyá yẹn, àwọn tó ń ṣe fídíò, kò yẹ kí àwọn tó ń ṣe fídíò wá conquer ẹ̀bẹ̀ ìyá ẹni tó lọ ọmọ gangan, because everybody will say his own opinion. Opinion ni gbogbo wa ń sọ. Kò dẹ̀ yẹ kékeré ẹ wá máa mú, Ẹ máa wá shut up àwọn tó ń sọ̀rọ̀ just because wípé ẹ ní ẹ ń wá scapegoat tẹ fẹ́ fi ọ̀rọ̀ Tani Ọlọ́run kọ́ lẹ́sẹ̀. Ìdílé yìí tí mo fi sọ fún àwọn oníṣẹ̀ṣe wípé kí wọ́n má sọ ọ̀rọ̀ Tani Ọlọ́run mọ́, àmọ́ ẹ lè preach religion yín. So ìyẹn ti lọ bẹ́ẹ̀. Màmá, Olódùmarè ọba ńlá kò ní jẹ́ kẹ́ rí un gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ẹ̀yin ènìyàn wa, mo wá rí àwọn nǹkan kan. Ǹjẹ́ mọ̀ wípé àwọn àáfàá wọ́n wá ń padà wá ń repost gbogbo iṣẹ́ tí gbogbo ọ̀rọ̀ tí Tani Ọlọ́run ti sọ sí àwọn àáfàá? Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní repost ẹ̀ débi wípé wọ́n tiẹ̀ tí wá ń tag fọ́tò wa mọ́. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀wọ́, bí ẹ ṣe ń wo show yìí, ẹ máa bá mi pín, ẹ bá mi pín, ẹ bá mi pín, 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 nítorí wípé pínpín yín nìkan ló máa jẹ́ kí show yìí kó go viral. Wọ́n tiẹ̀ tí wá ń tag fọ́tò wa mọ́ pé Queen Sheba, òòṣà ńlá àtàwọn oníṣẹ̀ṣe, ẹ wá wo nǹkan tí àwọn Tani Ọlọ́run ti sọ sáwọn àáfàá. Ó wá dàbí wípé wọ́n wá ń wú àwọn fídíò, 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 fídíò tí Tani Ọlọ́run ti ṣe, wọ́n wá ń wú jáde. Tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí ní wú gbogbo àwọn fídíò yìí jáde, ẹ á jẹ́ wípé kò sí làákàyè kankan nìyí. Kò sí làákàyè, nítorí pé tí làákàyè bá wà ní, gbogbo fídíò tí Tani Ọlọ́run ṣe tẹ́ ẹ̀ ń wá ń wú síta yìí kò ju ọ̀rọ̀ bóyá bíi 2-3 years ago lọ. Àmọ́ tá a bá ka fídíò táwọn àáfàá yín ti ṣe, èmi ò sọ̀rọ̀ Tani Ọlọ́run mọ́ o, mo fẹ́ sọ go straight to the point. Àwọn àáfàá yín tán ti ṣe fún àwọn oníṣẹ̀ṣe látìgbà tí a ti gba 1960 independence, ẹ mọ̀ wípé kò sí any preaching tí àwọn àáfàá máa ń preach nílẹ̀ káàárọ̀ òjíire ju wípé wọ́n máa ń fi ẹnu gbé ìṣẹ̀ṣe ṣubú lọ. Gbogbo ìkórìíra tí àwọn ọmọ wa wá kórìíra ìṣẹ̀ṣe lásìkò tá a wà yìí, tó jẹ́ wípé tí wọ́n bá rí owó ẹyọ lásán, wọ́n máa ń sá lọ, ọwọ́ ẹ̀yìn àáfàá ló ti wà. Nítorí wípé ẹ̀sìn oríṣiríṣi ló wà nílẹ̀ Nàìjíríà. Àwọn kan tiẹ̀ máa sọ pé ẹ̀sìn mẹ́ta, ẹ̀sìn mẹ́ta kọ́ ló wà ní Nàìjíríà, oríṣiríṣi ẹ̀sìn ló wà níbẹ̀, torí pé àwọn China náà ń bá wa gbé. Àwọn náà kẹ̀dẹ̀rẹ̀ wọ́n ń sin Buddhism. Tẹ́ ẹ bá dé Nàìjíríà, ẹ máa bá India ń bẹ̀. Àwọn náà kẹ̀dẹ̀rẹ̀ wọ́n ń sin Hinduism. Wọn kò ń ṣe ẹ̀sìn mẹ́ta ló wà nílẹ̀ káàárọ̀ òjíire. Àmọ́ gbogbo ẹ̀yin ẹlẹ́sìn àjèjì yìí, ẹ̀sìn ìṣẹ̀ṣe lẹ fèsì, ẹ̀sìn ìṣẹ̀ṣe lẹ máa ń bàjẹ́. Táwọn àáfàá yín bá jókòó sórí àga tí wọ́n bá ń ṣe wáàsí oríṣiríṣi, ìṣẹ̀ṣe náà máa bá jà. Ẹ̀gbọ́n nǹkan tí àáfàá kan sọ ni, àáfàá Àlìfùlání, ẹ̀gbọ́n tó sọ ni, ó sọ wípé ṣé Ṣàngó ni baba ńlá kú bàbá ẹni? Ṣé Ṣàngó ló bí ẹni? Mo wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin àáfàá, ṣé Muhammed ló bí ẹ̀yin náà? Tí ẹ bá ń sọ báyìí ní àwùjọ, ẹ jẹ́ ká jọ fọpọlọ sí ẹni pé àwa ń sin Ṣàngó, à ń sin Ọya, à ń sin Ọbàtálá, à ń sin gbogbo ẹ̀, kó kàn yín. Nǹkan tó bá wun àwa la lè sìn, kò sí nǹkan tó kàn yín. Kò kí ń ṣe ẹ̀sìn yín ló máa gbéyàn lọ sí àlùjọ náà. Ẹ̀yin náà, ṣé Muhammed ló bí yín ni? Ṣé ìran yín ṣáàtì Muhammed? Ṣé àti ìran Muhammed lẹ ti wá ni? Muhammed ò kì í ṣe ìran Yorùbá, ìran Lárúbáwá ni. Ẹ jọ̀wọ́, ẹ fún mi ní one second. Ẹ jọ̀wọ́, ẹ fún mi one second. Ẹ má bínú o. Muhammed ò kì í ṣe father yín. Muhammed ò kì í ṣe pé òun kọ́ ló bí ẹ̀yin náà. Ẹ̀yin náà ẹ̀ ń sin Muhammed ni. Ẹ gba Muhammed gbọ́ gẹ́gẹ́ bí a ṣe gba àwọn òrìṣà wa gbọ́. Ṣàngó ènìyàn ni, Ọya ènìyàn ni, àwọn Ọbàtálá, àwọn òrìṣà irúnmọlẹ̀ ènìyàn ni wọ́n. Ìdí tí a fi gbà fún wọn ni wípé wọ́n ti ṣe iṣẹ́ takuntakun ní orílẹ̀-èdè alàyè, gẹ́gẹ́ bí èyí náà ṣe gbà fún Muhammed wípé Òun náà ti jagunjagun lórílẹ̀‐èdè alàyè tẹ́ ẹ wá gbà gẹ́gẹ́ bí òjíṣẹ́ Allah, tó jẹ́ wípé anytime tí ẹ bá wá ti ń sọ wípé ẹ gbóríyìn fún, ẹ má tún ṣe wà sàlálà àlí wàsálà. Tẹ́ ẹ bá dẹ̀ gbọ́ nínú history Muhammed, èèyàn ló bí o, èèyàn ló bí Muhammed, kò jábọ́ látọ̀run. Ṣé bàbá titi yín náà ni Muhammed ni? Ṣebí ẹ̀ ń bọ́ ni, ẹ̀ ń sìn ni, ẹ gbà fún gẹ́gẹ́ bí aṣíwájú òjíṣẹ́ Allah. Bẹ́ẹ̀ náà làwa náà ṣe gba àwọn òrìṣà wa gẹ́gẹ́ bí òjíṣẹ́ Olódùmarè. Nǹkan tó tún wá ìyàlẹ́nu tó tún wá jẹ́ fún wa ní wípé gbogbo àwọn tí wọ́n ti commit atrocities nínú ẹ̀sìn, àwọn náà ni wọ́n tún wá dúró wípé àwọn fẹ́ fìyà jẹ èèyàn kan nítorí wípé ó ṣe nǹkan tí ò dá lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Nítorí wípé tí ẹ bá wo àáfàá Adépọ̀jù, àáfàá Adépọ̀jù tí àwọn BBC tí wọ́n ṣe interview wọn, tí wọ́n ṣe interview pẹ̀lú ẹ̀ nígbà tí ó fi lọ Ìlọrin lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run, ẹ gbọ́ ọ̀rọ̀ tí àáfàá Adépọ̀jù sọ ni. Ó ní wípé ó sọ oríṣiríṣi ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ wá lọ wo show tí àáfàá yìí máa ń ṣe, preaching tí àáfàá yìí máa ń ṣe káàkiri látìgbà tó ti ń ṣe show ẹ̀, tó sọ wípé propaganda gan ló fi ṣe title, propaganda of religion. Ìwọ wàá gbé Bible síta, ìyẹn Adépọ̀jù, wàá bẹ̀rẹ̀ sí ní máa misinterpret Bible fún àwọn Kìrìsìtẹ́nì. Wàá kó àwọn Christianity, wàá kó wọn sórí page ẹ, sórí show ẹ, wàá máa convert wọn by force by fire through your false information nínú Bible. Wàá máa convert wọn sí religion ẹ. Lórí orí show ẹ ń bẹ̀ ló ti máa ń yẹ̀yẹ́ Jésù, ló ti máa ń yẹ̀yẹ́ cross. Ta ló gbé ẹ lọ sí prison, Adépọ̀jù? Ẹ bá mi gbé fídíò yìí lọ bá. Ta ló gbé ẹ lọ sí prison? Ta ló mú ẹ wípé o commit atrocities? Gbogbo ẹ̀yin tẹ́ wá ń sọ wípé ẹnìkan commit atrocities lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀yin gan ti balẹ̀ jẹ́, ẹ ti bayé ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́ jìnnà. Bẹ́ẹ̀ ṣe ń fẹnu bà ṣẹ̀ṣẹ̀ jẹ́, bẹ́ẹ̀ lẹ ṣe ń fẹnu bà Christianity jẹ́, lẹ ṣe ń fẹnu bà Bible jẹ́. Lásìkò tá a wà yìí nísìn, ẹ ti rí ẹ̀sìn yín nìkan as a superior ẹ̀sìn. Ẹ wá jẹ́ kí n wá sọ kinní kan fún yín. Ẹ̀sìn yẹn, ẹ̀sìn Muhammed, kò wá láti kò wá ní kò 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 kí kò sí ní origin ilẹ̀ Yorùbá. Àwọn Árábù ni wọ́n wá introduce ẹ̀sìn yẹn sí wa. Bọ́dẹ̀ ṣe wá rí introduce, ó ní as e dey pain you, e dey sweet us. Kí ló ń pain wa? Ìwọ ò mọ̀ wípé gbogbo nǹkan tá a bá ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ni lọ́la. Gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe lénìí, ó máa dìtàn lọ́la. Gbogbo nǹkan táwọn àáfàá ńlá àná tí wọ́n ṣe, ó ti dìtàn lénìí. Gbogbo nǹkan táwọn èèyàn ti ṣe lánàá, ó dìtàn lénìí. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó máa dìtàn lọ́la. Ẹ̀yin ò mọ̀ wípé Olódùmarè ọba ẹ̀dẹ ni ọba tó máa ń dán ìgbàgbọ́ ẹ̀dá wò. Olódùmarè fi Tani Ọlọ́run dán ìgbàgbọ́ ẹ̀yin àáfàá wò, nítorí pé tí ẹ bá fẹ́, tá a bá ní pé ká ṣe analysis Tani Ọlọ́run, báwo la ṣe ń sin Ọlọ́run, kí ni àwọn nǹkan tí a máa fi ń sin Ọlọ́run? Nígbà tí ẹ tún máa sọ lórí show yín, àwọn àáfàá kan sọ wípé tí Tani Ọlọ́run ò bá mọ Ọlọ́run, inú ìnilára tó wà yẹn ó máa ti mọ, ló máa ti mọ Ọlọ́run. Tára bá ní dáadáa, á mọ Ọlọ́run. Ṣé ẹ̀sìn tí ẹ wá ń sọ fún wa, tí ẹ ń preach fún a lot of people, ni wípé tí ara ò bá tí ènìyàn, ẹnìyẹn ò ní mọ Ọlọ́run? Àti wípé ṣé ìnilára ni wọ́n máa fi ń mọ Ọlọ́run? Ṣé kí ẹ prosecute èèyàn, kí ẹ frustrate èèyàn, kí ẹ lùyàn, kí ẹ bayé èèyàn jẹ́, ṣé òun lẹ fi máa introduce Ọlọ́run? Nítorí pé àwa mọ̀ wípé nígbà táwa kéré, àwọn tó bá ń preach, including àfà, wọ́n máa wà ní orí àwọn àfà tó jẹ́ wípé àwọn àfà gidi, wọ́n máa preach ẹ gbọ́ Ọlọ́run gbọ́ bọ̀. Àwọn àfà tó jẹ́ wípé àwọn àfà tí wọ́n ń ba nǹkan ìṣẹ̀ṣe jẹ́, wọ́n máa sọ wípé àwọn ẹlẹ́bọ ò dáa, àwọn oníkíní kan ò dáa. Àwọn Árábù ló gbé mùsùlùmí wá bá wa, kò kí ń ṣe ẹ̀sìn wa. Àmọ́ ẹ wá fi ẹ̀sìn yẹn, ẹ fi bà àṣà jẹ́, ẹ tún wá fi bà ẹ̀sìn àwọn onílẹ̀ jẹ́. Gbogbo atrocity tí Adépọ̀jù ti commit, ta ló mú lọ sí prison? Gbogbo ẹ̀yin ọlọ́pàá Ìlọrin, ẹ̀yin kóòtù, gbogbo ẹ̀yin lọ́ọ̀yà Ìlọrin, ẹ lọ wo gbogbo fídíò tí Adépọ̀jù tó ti ṣe. Ṣé kò wọ́ tí kóun náà ti wà nínú prison kó máa jẹ́jọ́ defamation of character of another people religion? Yes. Ó ní pé kí lọ wá iṣẹ́ ṣe. Ta ló ń sọ̀rọ̀? Ta ló ń sọ̀rọ̀?
Ọ̀rọ̀ lọ́wọ́ iṣẹ́ ṣe à ń sọ truth, truth làwa bí wá sọ, because òótọ́ òní ní pé ká má sọ òun. Adépọ̀jù ó wà lórí, tó bá ń ṣe program lórí page ẹ̀, lórí show ẹ̀, ó máa ń ba ayé Bible jẹ́. Ẹnu ló máa fi, òun ò fọwọ́ fa Bible ya. Adépọ̀jù tó máa ń ṣe propaganda of religion, òun ò kì í fọwọ́ fa Bible ya. Tani Ọlọ́run òun ṣe physical, ó fi ọwọ́ fa Bible ya, àmọ́ Adépọ̀jù ẹnu lòun fi ń ya Bible, nítorí pé gbogbo nǹkan táwọn oní Bible kọ, ìwọ máa ń mistranslate ẹ̀, ó máa ń misinterpret ẹ̀. But tó bá ti wá gbé case ẹ síta, tó bá gbé case ẹ síta, the next thing ni wípé
Ọlọ́run ló fọwọ́ ya Bible.
No, mi ní Adépọ̀jù ò fi ọwọ́ ya Bible.
Ní ta lọ́lọ́run fẹnu ya Bible.
No, no, Adépọ̀jù ò fi ọwọ́ ya Bible. Ta ni Ọlọ́run ká sọ pé òun ya Quran, òun ya Quran, ó ṣe physical, ó ya Quran, ó sun Quran, ó sun Quran. Àmọ́ Adépọ̀jù òun fi ẹnu ya Bible. Bí ò tiẹ̀ fọwọ́ ya pẹ́rẹpẹ̀rẹ báyìí, ó fi ẹnu ya pẹ́rẹpẹ̀rẹ, because wàá kàn mú èèyàn kan, wàá mú ìgbàgbọ́ ẹ̀, wàá pè wá sórí stage ẹ̀, wàá gbé síta láàrin gbogbo ayé, wàá máa wá ní kí àwọn tí o kó sẹ́yìn, àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ, wàá ní kó máa ṣí, wàá wá máa ka verses. Àwọn verses tó wá ń kà yẹn, wàá máa translate ẹ̀ in a false way, wàá máa translate ẹ̀ in a false way, wàá máa interpret ẹ̀ in a lies way, wàá tún wá máa sọ fún ẹni yẹn wípé ẹ bó ṣe sọ lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn bẹ́ẹ̀ ló ṣe jẹ́, kẹ́ni yẹn kó ṣe kí ni, kó gbàgbọ́ bẹ́ẹ̀. Aṣáára àwọn fídíò ẹ̀ tó máa ń ṣe, ara oríṣiríṣi fídíò ẹ̀ tó máa ń ṣe, bó ṣe máa ń fi tipátipá, bó ṣe máa fi ń convert àwọn Kìrìsìtẹ́nì sí Muslim due to your false preaching. Èèyàn mélòó ló ti gbé yín lọ sí prison? A lot of people yín tí ẹ wá gang up lé ọmọ kékeré yẹn lórí for now. A lot of yín náà ti ṣe mí ní gbogbo yín o, bọ̀ nínú yín náà ti ṣe ìwà bàjẹ́ sáwùjọ, tẹ̀dẹ̀ ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́, tẹ̀dẹ̀ tí dúró. Ṣé gbogbo àwọn nǹkan táwọn àáfàá yín ti ṣe fáwọn oníṣẹ̀ṣe ní ṣe bí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe lẹ fi grow? Tẹ́ ẹ bá fẹ́ preach, tẹ́ ẹ bá fẹ́ preach, ìyá Ta ni Ọlọ́run fún gbogbo mummy Ta ni Ọlọ́run, tẹ́ wá ń sọ wípé ẹ àwọn kan ń comment ibú, ẹ má rò yẹn o. Ṣé rí bá ṣe ń ṣe live chat lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn kan lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n ń comment ibú síbí tá a dẹ̀ rò yẹn. Ó ṣe wá jẹ́ wípé àwọn àáfàá ní comment máa ń dùn, ó ṣe jẹ́ pé àwọn àáfàá ní fídíò máa ń dùn. Tó bá ti ṣe fídíò, á máa ká wọn lára, á máa dùn wọ́n, wọ́n máa pariwo ẹ fẹ́ jẹ́ ká fi sílẹ̀ ní o. Ṣé rí Ta ni Ọlọ́run? Olódùmarè fi Ta ni Ọlọ́run, ó fi ń dán ìgbàgbọ́ yín wò. Ṣé mọ̀ wípé ẹ máa ń sọ fún wa wípé ẹ̀sìn yín ló lágbára jù? Nǹkan tẹ́ bá dẹ̀ sọ sínú universe ní universe máa ń dìmọ̀. Ẹ máa sọ pé ẹ̀sìn yín ló lágbára jù, ẹ̀sìn yín gangan ni the best religion nínú gbogbo ayé. Àmọ́ nígbà tó Lódùmarè wá gbé àdánwò wá bá ẹ̀sìn yín, ẹ lè faradà. Báwo lẹ̀sìn yín ṣe wá lágbára? Ẹ mọ ẹ̀sìn àwọn tó lágbára ni, àwọn tó jẹ́ wípé tí wọ́n bá ẹ mọ nǹkan tó ń lọ ṣe fún Jésù ni. Ìgbà tí Jésù bẹ̀rẹ̀ sí ní preach, bó tiẹ̀ jẹ́ wípé story yẹn kò kí ń ṣe fún àwa àwọn Europeans lónìí, àmọ́ ìgbà tí Jésù bẹ̀rẹ̀ sí ní preach káàkiri gbogbo àwọn Galilee, àwọn Bethlehem, àwọn Jerusalem, tó ń preach káàkiri, àwọn eléke wọ́n dìde sí i, wọ́n dìde, wọ́n dá Jésù dúró, wọ́n fẹ́ dán ìgbàgbọ́ Jésù wò. Wọ́n dán ìgbàgbọ́ Jésù wò débi wípé ṣebí a tún kà nínú Bible wípé àṣetánì ó dán Jésù wò lórí òkè kan. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní 1 seconds. Wọ́n ní àṣetánì, wọ́n ló dán Jésù wò lórí òkè ibì kan. Ọ̀nà sọ wípé tí o bá ti lè gbà, tó bá lè tẹríba fún mi gẹ́gẹ́ bí Ọlọ́run ẹ, ó fi gbogbo ayé wọn Jésù wípé èmi yóò fún ọ ní gbogbo nǹkan yìí. Wọ́n ní Jésù ní lá, o ò lè wá ṣe kí ni, o ò lè dán mi wò. Ó fi oríṣiríṣi ọ̀rọ̀ ẹnu, ó fi dán Jésù wò, àmọ́ Jésù ò fall into victim. Jésù wípé ẹ̀yin lẹ máa sọ pé ẹ mọ́ jù, religion yín ló mọ́ jù, ẹ̀yin ni saint. Olódùmarè wá fi Ta ni Ọlọ́run dán yín wò, ṣùgbọ́n ẹ fail, ẹ fail o. Ẹ wá wo gbogbo àwọn pastors, àwọn pastors ńlá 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 ńlá, àwọn wòlíì ńlá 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 tí oríṣiríṣi àwọn èèyàn máa ń bú. Àwọn pastors, Níbi tí pásítọ̀ kan ti máa jáde tó máa lọ fi ìpàǹpá by force by fire ẹni tó bú yẹn, tó máa lọ fi agídí tì mọ́lé, nítorí pé ó kà á nínú Báíbù wípé a máa dán ìgbàgbọ́ ẹ̀yin àlùfáà wò, ẹ̀yin tẹ́ ẹ pera yín ní èèyàn Ọlọ́run, ṣùgbọ́n tó jẹ́ wípé ẹ kì í ṣe èèyàn Ọlọ́run. Àwọn ìgbàgbọ́ tí Olódùmarè wá ń dán wọn wò náà lára àwọn pastors yẹn tí a máa ń dán wò due to wípé kí a gbé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sí wọn, kí a sọ̀rọ̀ òdì sí wọn, ká sọ̀rọ̀ àlùfàǹṣá sí wọn, ṣùgbọ́n tí wọ́n sì ń ṣe kíni, tí wọ́n sì ń sin Ọlọ́run wọn pẹ̀lú peace. Àmọ́ nígbà tó kan ẹ̀yin mùsùlùmí, nítorí pé àìtí rí àwọn tó sọ ọ̀rọ̀ àlùfàǹṣá sí yín látìgbà tẹ́ ti máa ń sọ wípé Ọlọ́run yín òun ló lágbára jù. Nígbà tó wá yá, Olódùmarè wá jókòó, ó wá rò wípé kí ẹ̀yin ènìyàn kẹ́ má bàa wà nínú ìgbèkùn ayérayé, kí ẹ má bàa wò wípé àwọn tí wọ́n ń fi orúkọ mi ga, àwọn tí wọ́n sọ wípé ènìyàn Ọlọ́run ni àwọn, ṣùgbọ́n tí wọn kì í ṣe ènìyàn Ọlọ́run. Ẹ mọ̀ pé Olódùmarè wà ní sọ̀kalẹ̀ wá kó wá sọ fún yín wípé àwọn wọ̀nyí ni ènìyàn Ọlọ́run o, àwọn yìí kọ́ ni ènìyàn Ọlọ́run o. Olódùmarè máa wá rán negativity, because ṣe rí, a ní body, mind and soul, spirit, mind àti soul. Olódùmarè á wá rán negativity wá tó rọ́ mọ̀ wípé negativity lè fi dán ìgbàgbọ́ yín wò. Láì sí ọ̀rọ̀ negativity, ìgbàgbọ́ yín ò ní ṣe dánwò. Àwa fẹ́ fi wọn gbogbo ayé irú ẹ̀yà tẹ́ ẹ jẹ́, irú ẹ̀sìn tẹ́ ń ṣe, irú bí ẹ ṣe nífẹ̀ẹ́ Ọlọ́run sí, irú bí ẹ ṣe gbàgbọ́ nínú Ọlọ́run sí. Gbogbo nǹkan tẹ́ máa ń sọ fáwọn ènìyàn, ǹjẹ́ yìí lè mú lò bẹ́ẹ̀ bí? Gbogbo preaching tẹ́ máa ń preach fáwọn ènìyàn, ǹjẹ́ pé ó lè wà látọwọ́ ẹ̀yin bẹ́ẹ̀ bí? Ǹjẹ́ ẹ lè mú nǹkan mọ́ra? Ǹjẹ́ ẹ lè gba nǹkan mọ́ra nípa orúkọ mi? Ẹ gbọ́ nǹkan tí wọ́n kọ sínú Báíbù ni. Ó ní wípé a rí àwọn kan tó jẹ́ pé wọ́n ń gba ẹ̀gbin mọ́ra nítorí orúkọ mi. A rí àwọn kan tó jẹ́ wípé wọ́n gbé orúkọ mi sórí, ṣùgbọ́n wọn kò ṣe ìfẹ́ mi. A rí àwọn kan tó jẹ́ wípé orúkọ mi òun ni wọ́n fi ń sùn, òun ni wọ́n fi ń jí, àmọ́ tó jẹ́ wípé wọn kò rìn ní bèbè orúkọ mi. Olódùmarè wá gbé temptation dé sí ẹ̀yin àáfàá, nítorí pé ó sọ pé tá a bá fẹ́ bẹ̀rẹ̀ ìdájọ́, a ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ẹ̀yin àlùfáà tí ẹ pera yín ní ènìyàn Ọlọ́run, because àlùfáà ni yín. Tẹ́ ẹ bá fẹ́ ṣe preaching nísìn, a lot of people ló máa ń listen sí preaching yín náà. Kò bá jẹ́ false information lẹ fún wọn, kò bá jẹ́ bad information lẹ fún wọn, nǹkan tẹ́ bá ṣáà insert sínú ọpọlọ àwọn ènìyàn through your preaching, because once tó bá ti rí wípé àáfàá lágbájá ló dúró, wọ́n fẹ́ gbọ́, because àáfàá wọ́n ti label yín gẹ́gẹ́ bí wípé ẹ̀yin ni personal assistant sí Ọlọ́run. So a lot of people nísìnyí máa fẹ́ jókòó láti gbọ́ preaching yín, láti gbọ́ nǹkan tí Ọlọ́run sọ fún yín, láti gbọ́ gbogbo nǹkan tí ẹ kà nípasẹ̀ Ọlọ́run, kẹ́ wá fi bọ́ wọn yó. Ẹ̀yin ènìyàn wa nínú ayé, Ọlọ́run tí wọ́n wá ń bọ́, tí wọ́n wá ń sìn, tí wọ́n fi ń bọ́ yín yó láti ìgbàanì, Ọlọ́run yẹn náà ló wá dé, nítorí pé tibitire ládálé ayé, positive àti negative. Olódùmarè wá gbé negative dé, ó wá fi dán ìgbàgbọ́ yín wò, àmọ́ ẹ jábọ́ sí, ẹ fail, nítorí pé tó bá jẹ́ pé ẹ fail ni, nǹkan títa ni Ọlọ́run ṣe yẹn, ẹ lè settle ẹ̀ amicably, ẹ lè settle ẹ̀ gan nípa ìgbàgbọ́ Olódùmarè, gẹ́gẹ́ bí kò kí nípa ìgbàgbọ́ Allah, nítorí wípé àwọn tó bá ń sin Ọlọ́run, wọ́n gbọ́dọ̀ ní ìpayà Olúwa. Gbogbo ẹni tó bá ń sin Ọlọ́run gbọ́dọ̀ ní ìbẹ̀rù Ọlọ́run. Kí ni ìbẹ̀rù Ọlọ́run? Ìṣe àti ìṣe ẹ nínú ayé, bó o ṣe ṣe pẹ̀lú ọmọlàkejì ẹ nínú ayé. Ṣé tó bá sọ̀rọ̀ ẹ̀gbin sí wọn, ṣé ó máa ń bá ẹ lára mu ni? Tó o bá bínú, ẹlẹ́ran ara ni gbogbo wa, gbogbo wa lè bínú o, ẹ má ṣì mí gbọ́ o. Àmọ́ tí a bá ti wá bínú tán, a ti wá máa fi ẹ̀mí Olódùmarè, ẹ̀mí ọ̀run, àdàbà ọ̀run, àwa fi tẹ̀ mọ́lẹ̀ pé ah, kódà èmi kọ́ mo dára mi, Ọlọ́run ló dá mi, mo fi gbogbo ìjà fún Ọlọ́run jà. Àmọ́ ẹ wá dájọ́ lọ́wọ́ ara yín. Ọmọ yẹn ẹ wá gbé sí gbogbo ayé, ẹ wá ń fi ìwà yín wọ̀n sí gbogbo ayé wípé gbogbo báwọn ayé ṣe pè yín, bẹ́ẹ̀ kọ́ lẹ ṣe jẹ́ o. Kò wá ń ṣẹ̀yìn lẹ fi wá yín wọ̀n, Olódùmarè ló fi ìwà yín yẹn wọ̀n sí gbogbo ayé. Òun la wá ṣe ń sọ wípé Ẹ̀sìn tẹ́ wá ń tì torí ẹ̀ nísìn tẹ́ wá fi ń ba ìṣẹ̀ṣe títí wa jẹ́, kò wá láti ilẹ̀ Nàìjíríà, kò wá láti ilẹ̀ Yorùbá, kò sí nínú ìran wa. Ó wá láti òkèèrè réré ni. Àwọn Arab, àwọn ló ní ẹ̀sìn Ìsìlámù. Tẹ́ ẹ bá dẹ̀ dé gbogbo ìlú wọn, kéwú ló máa fi ń kọ nǹkan káàkiri, kò sẹ́ni tó máa jiyàn yẹn. The same kéwú táwọn Arab fi máa ń kọ gbogbo àwọn. Tẹ́ bá dé restaurant wọn, ìwọ tó bá lọ sí Arab country, tó bá fẹ́ jẹun, tó o bá mọ bó ṣe ń ka kéwú, o lè mọ̀ wípé oúnjẹ ló ń tà níbí, torí gbogbo nǹkan wọn kéwúkéwú ni. Àfi tó bá jẹ́ wípé wọ́n padà wá sí Western world, bóyá ìyẹn ló máa fi kọ. Tẹ́ bá dẹ̀ wá sí Western world gan, nǹkan tó máa kọ síbẹ̀ kò sí, ẹ máa sì mọ̀ wípé Arab ló níbí. Tẹ́ ẹ bá ń bá wọn rìn nígboro, tí ẹ bá ń tẹ̀lé wọn, tó bá jẹ́ pé ẹ ní ọ̀rẹ́ Arab dáadáa, gbogbo nǹkan tó fi máa ń type lórí fóònù ẹ̀ is a Arabic word. Tẹ́ ẹ bá wọ̀ wọ́n dáadáa, tó bá fẹ́ sọ̀rọ̀ ẹyọ kan, wà máa gbọ́ wàlá, Allah, Allah, Allahu Akbar. Tó bá sọ̀rọ̀ kan, wọ́n máa fi Allahu Akbar mẹ́ta kún. Àwọn gangan ni wọ́n ní indigene Arab religion. Tó bá tiẹ̀ wá spread ẹ̀ wá sí ọ̀dọ̀ wa débi wípé ẹ̀sìn yẹn ni wọ́n fi conquer, òun ni wọ́n fi grow, because ẹ̀sìn yẹn ni wọ́n fi conquer, ni wọ́n fi conquer ìlú káàkiri. Ó ṣàní bí wọ́n ṣe gbé délẹ̀ Yorùbá tó fi wá ń ba ayé títí wa jẹ́ nísìn. Ẹ̀yin tẹ́ wá gbà á, ẹ wá fi ṣe ní ọmọlúwàbí, ẹ fi ṣe lọ́mọlúwàbí, ẹ wá fẹ́ máa fi ba ayé ìran Yorùbá jẹ́. Ẹ̀yin wá ti wá rí ẹ̀sìn yẹn gẹ́gẹ́ bí opportunity, because tá a bá ní pé ká wò ó, ẹ̀sìn yẹn náà ló wà káàkiri ló àwọn tó jẹ́ àwọn adarí Nàìjíríà, tó jẹ́ àwọn ògbóǹtarìgì Nigerian people, ẹ̀sìn yẹn ni gbogbo wọn ní. Ẹ̀sìn yẹn náà lẹ́yìn náà wá sápamọ́ sábẹ́ ẹ̀, lẹ wá fẹ́ máa fi ìyà jẹ àwọn ọmọ kò lè nìyàn. Tẹ́ bá ti wá ba ilẹ̀ ká, tẹ́ ti bà gbogbo ẹ̀sìn Yorùbá jẹ́ tán, tẹ́ ti bà gbogbo ìṣe àtàṣà Yorùbá jẹ́ tán, tí ẹ̀yin Yorùbá kọ̀ọ̀kan bá wá dìde, tó bá wá respond sí yín, ẹ wá máa dún màwúrú màwúrú mọ́. Ẹ wá ní pé wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ síta. Wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀, nítorí pé bẹ́ẹ̀ ṣe gbàgbọ́ nínú Muhammed, bí ẹ ṣe nígbàgbọ́ nínú Allah, bẹ́ẹ̀ náà ni àwọn náà nígbàgbọ́ nínú Ọlọ́run títí wọn. Ẹ má sọ fún wa pé kò kí ń ṣe Ṣàngó ló bí wa. Ẹ má sọ fún wa pé kò kí ń ṣe Ọya ló bí wa. Kò kàn yín. Muhammed kọ́ ló bí ẹ̀yin náà, bẹ́ẹ̀ sì ni ẹ̀tàn mọ́lẹ̀ Allah. Tí gbogbo àwa tí a wá ẹ̀ mọ̀ nǹkan, wọ́n wá jẹ́ ká gbé ọ̀rọ̀, wọ́n wá jẹ́ ká gbé ojú kúrò lórí ìyà tó ń ba ayé wa jẹ́. Àwọn people yìí, wọ́n gbọ́n o. Ẹ o, gbogbo ẹ̀yin ènìyàn, ẹ má sọ̀rọ̀ Ta ni Ọlọ́run mọ́. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin ènìyàn, mò ń pè yín sí ọ̀dà nísìn, ẹ má sọ̀rọ̀ Ta ni Ọlọ́run mọ́, torí nǹkan tó yẹ ká rán ó wà ńlẹ̀. Gbogbo àwọn Fúlàní tó ń pa wá, tí wọ́n ń gba ransom ńlá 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 lọ́wọ́ wa, wọn ò jẹ́ ká lè focus lórí àwọn yẹn mọ́. Ṣé rí gbogbo bá ṣe máa ń pariwo Fúlàní ti pa wá o, wọ́n ti jí wọn gbé níbì kan o. Àwọn kan wà nínú ilẹ̀ Yorùbá tó jẹ́ wípé wọ́n jẹ́ àwọn ìran Fúlàní tó máa ń dùn wọ́n, tó máa ń ká wọn lára. Ẹ rí pé gbogbo àwọn Fúlàní ti pa wá yẹn, ẹ rí pé ọ̀rọ̀ yẹn ti ń lọlẹ̀. Ẹ mọ̀ nǹkan tá tún wá gbájúmọ́ nísìn, ọ̀rọ̀ Ta ni Ọlọ́run la wá gbájúmọ́. Gbogbo ìyà táwọn gọ́fúmẹ̀ntì fi ń jẹ wá, gbogbo epo tó wọ́n, gàrí tó wọ́n, gbogbo oúnjẹ tó wọ́n, wọn ò jẹ́ ká fẹ́ sọ yẹn mọ́, nítorí wípé wọ́n ti rí pé àwọn ti balẹ̀ jẹ́, àwọn ti bayé jẹ́. Àwọn ọmọ yìí dẹ̀ ti ń já, wọ́n ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ fáwọn èèyàn wọn. Wọ́n wá fẹ́ ká gbójú kúrò nínú àwọn tó ń pa wá, tó ń bayé wa jẹ́. Wọn ò fẹ́ ká sọ ká jà fún àwọn ìran wa mọ́. Wọ́n wá ṣe kí ni? Wọ́n wá gbé ọ̀rọ̀ Ta ni Ọlọ́run dé, wọ́n wá fi wá ṣe monetization. Tí wọ́n bá ti wá rí pé torí pé ọ̀rọ̀ ọmọ yẹn hot cake ni, wọ́n tún wá gbèdé, ẹ tún wá gbọ́ ọ, wọ́n wá fi wá ṣe monetization. A lot of people gan tí ìjọba ò fún lówó, ó fẹ́ lọ wá owó ní different form láti fi ra data, láti mọ bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ Ta ni Ọlọ́run. Ta ni Ọlọ́run ènìyàn ni, ẹ̀yin tẹ́ ẹ gbé ènìyàn ni. Olódùmarè tó dá gbogbo wa nìkan ni ọba tó jẹ́ supreme being. Nítorí pé ìyà Ta ni Ọlọ́run ti wá bẹ̀yìn, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ta ni Ọlọ́run mọ́. A ti sọ fún yín wípé àdánwò lolódùmarè fi ọ̀rọ̀ Ta ni Ọlọ́run ṣe láti fi dán ìgbàgbọ́ yín wò ni.
Àmọ́ ẹ failed. Ẹ mọ̀ wípé Olódùmarè tí ń dán ìgbàgbọ́ àwọn oníṣẹ̀ṣe wò láti ilẹ̀. Òun ló ṣe jẹ́ wípé gbogbo ẹ̀yin àáfà, ẹ máa ń sọ ọ̀rọ̀ àlùfàǹṣá sí ìṣẹ̀ṣe, ṣùgbọ́n tí ìṣẹ̀ṣe ò kí ń bínú. Ìgbàgbọ́ wa lẹ̀ ń dánwò, ẹ̀ ń dánwò wípé kí la fẹ́ ṣe. Olódùmarè fẹ́ wo ibi tí bóyá lóòótọ́ lóòótọ́ bá a ṣe ń pariwo Ifá, tá a ṣe ń pariwo ọ̀pẹ̀lẹ̀, ǹjẹ́ a fi inú mímọ́ gbé dání? Inú mímọ́ ni wípé kí ènìyàn kó fẹ́ kó ṣe oríṣiríṣi nǹkan burúkú fún ẹ, ṣùgbọ́n kó ṣe kí ni, kó fi ilẹ̀, kó yáfì ẹ̀ fún Olódùmarè. Ẹ mọ̀ wípé ó ti pẹ́, kò kí ń ṣe generation títí wà lẹ́tí máa ń sọ wípé kí Ọlọ́run panú Adẹ́bọrẹ́. Gbogbo àwọn ọ̀rọ̀ kí Ọlọ́run panú Adẹ́bọrẹ́ tẹ̀yìn àáfà máa ń sọ, ṣe bẹ́ẹ̀ yẹ ṣe dákẹ́ ní nígbà tẹ́ ti rí àwọn tó fèsì yín wípé kí Ọlọ́run náà kó wá bá wa pa iná àwọn iná Allah rẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire. Ẹ mọ̀ pé orin yín ni wípé kí Ọlọ́run panú Adẹ́bọrẹ́. Tí ẹ bá rí àwọn oníṣẹ̀ṣe ní títì, ẹ máa ń lọ ń dìndín lọ ń bá wọn ní, tẹ máa ń bú wọn, tẹ máa sọ̀rọ̀ sí wọn pé ẹlẹ́gbin ni wọ́n. Òun náà ló ṣokùnfà. Kí ló ṣokùnfà gbogbo rògbòdìyàn? Ṣe bá ọ̀rọ̀ odò Yemẹja ni, àbí kò kì í ṣọ̀rọ̀ odò Yemẹja? Ọ̀rọ̀ odò Yemẹja ni. Ṣe bóun ló bẹ̀rẹ̀ níbi tẹ́ ti sọ wípé kọ́ má wàá ṣe Ọ̀ṣun, kọ́ má wàá sin odò Yemẹja, kọ́ má wàá ṣe kinní kan? Ṣe bóun náà ló bẹ̀rẹ̀? Ṣe bọ́lọ́run lẹ́ ń sìn? Ṣé inú odò Yemẹja ni Allah ń gbé ni? Ó ṣe wá jẹ́ wípé tó bá wá sin odò Yemẹja, ó fẹ́ ṣe àfẹ́tì Allah? Ẹ̀yin ọmọ káàró òjíire, àní nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ, ó ju òjé lọ, nítorí wípé Olódùmarè nìkan lọ́ba tó mọnú. Àwa ń wojú ni, ṣùgbọ́n Olódùmarè ń wo ọkàn. Ẹ wá sá sábẹ́ ẹ̀sìn. Ẹ̀yin ọmọ Ìlọrin, ẹ̀yin àáfà Ìlọrin, ó ní ẹ̀yin àáfà Ìlọrin kan tí mo fẹ́ pè yín sí àkíyèsí ńlá kan. Tó bá wù yín kẹ́ ẹ gbọ́, tó bá wù yín kẹ́ ẹ máa bú mi. Ẹ̀yin Ìlọrin kan wà tó jẹ́ wípé àáfàá ni yín, tẹ́ ẹ máa ń wé láwàní ńlá, ṣùgbọ́n tẹ́ ẹ jẹ́ Yorùbá indigenous. Àwọn Yorùbá ní tá bá bá ìtàn, á máa bá àròbá. Àròbá sì ni òun ni bàbá ìtàn. Gbogbo wa a lè jà, a lè fọwọ́ gúnra wa lójú. Ọkọ àtìyàwó nínú ilé gan, wọ́n máa ń bára wọn jà. Bàbá àtọmọ gan ń bára wọn jà. Tẹ́ ẹ bá ṣe nǹkan tí ò dáa, a lè bọ́ síta ká bára wa jà. Àmọ́ ẹ má gbàgbé ìtàn àná, nítorí wípé ìtàn nìtàn máa máa jẹ́ títí láéláyé o. Ẹ̀yin tẹ́ wá jẹ́ ọmọ ọkọ gangan gangan tí ọ̀rọ̀ Tani Ọlọ́run kàn, ẹ má jẹ́ kí àwọn àjèjì àtọ̀húnrìn wá kí wọ́n sá sí abẹ́ issue tí ẹ lè gbà, tí ẹ kò lè mú, tí ẹ kò lè fi ojú Ọlọ́run wò, nítorí ẹ lè wò wípé ọmọ kékeré ni, ọmọ kékeré ni. Kò sí kéèyàn wà láyé yìí, kò sí bí èèyàn ṣe máa rìn tí orí òní mì. Kẹ́kọ̀ọ́ wò wípé díùtù wípé ẹ ó da ọmọ kékeré ni, ẹ mo yááfí. Àmọ́ àwọn alábòsí kan wà lábẹ́ yín tó jẹ́ pé ó ń sọ fún yín pé ẹ gbọ́dọ̀ gbà, ẹ gbọ́dọ̀ gbà. Ṣe rí àwọn alábòsí tí mò ń sọ fún yín yìí, àwọn ní extra meeting táwọn máa ń ṣe pẹ̀lú àwọn ìran wọn tí wọ́n fẹ́ wá conquer ilẹ̀ káàárọ̀ òjíire. Bẹ́ẹ̀ ni, àwọn ní extra meeting tẹ́yìn ò kí ń bá wọn lọ rárá, tó jẹ́ wípé meeting yìí kò reveal sí yín, tó jẹ́ wípé wọ́n níbi tí wọ́n ti ń ṣe meeting takuntakun lẹ́yìn, tó jẹ́ wípé wọn ò pe ẹ̀yin síbẹ̀, tó ń wá gbogbo bó ṣe fẹ́ ṣe nǹkan burúkú, bó ṣe fẹ́ ràgàgà, bó ṣe fẹ́ sọ àwọn indigenous di ẹrú. Àmọ́ ẹ jẹ́ n sọ fún yín, àwọn Yorùbá náà lọ máa ń lò sí Yorùbá. Ó ti pẹ́ tipẹ́. Ẹ rí pé ìrìn àjò Tani Ọlọ́run, ẹ rí wípé ó ti ń mú nǹkan míì dání. Ó ti ń di wípé àwọn kan fẹ́ take revenge. Kò kí ń ṣe lórí ọ̀rọ̀ defamation of character, bí ó kì í ṣe lórí nǹkan tí bàbá wọn ti ṣe sílẹ̀ tí wọ́n fẹ́ wá complete, tó ti fẹ́ complete tipẹ́tipẹ́, ṣùgbọ́n tí wọ́n ò rí ọ̀nà àbáyọ. Ara complete tó fẹ́ complete, òun náà ni pé wọ́n kó a rí, òun náà ni pé a rí àwọn interim, ìyẹn àwọn Boko Haram nínú igbó tí wọ́n wá ń gba ransom lọ́wọ́ àwọn èèyàn wa, tí wọ́n wá ṣe kíni, tí wọ́n ń pa wá nípakúpa. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ ọkọ nínú ìrìn àjò yìí, nítorí pé gbogbo má comment, ẹ má ṣe fídíò fún wa, àwọn kan ní diary tí wọ́n ń kọ history lẹ́sì. Àwọn kan ní diary tí wọ́n ń kọ history lẹ́sì, tó jẹ́ wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ká máa sọ̀rọ̀ bóyá bíi 20, 30 years to come, ó máa di history, because ọ̀rọ̀ Tani Ọlọ́run ó máa jẹ́ history o. Reason tó máa fi di history ni wípé ọ̀rọ̀ Tani Ọlọ́run ti di nǹkan tó spread káàkiri gbogbo Nàìjíríà àti all over the continent. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ wípé ẹ sanwó fún wọn rárá, wọ́n ń kọ history sílẹ̀, tó jẹ́ wípé àwọn náà ni wọ́n ń kọ history ọ̀rọ̀ Ìlọrin, ọ̀rọ̀ Yorùbá àti Fúlàní Ìlọrin tí a fi wá ń padà ń gbọ́ history yẹn lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ ọkọ nínú ìrìn àjò yìí tí ọ̀rọ̀ Tani Ọlọ́run kàn, tó jẹ́ pé ẹ ní case pẹ̀lú ẹ̀, ṣùgbọ́n tẹ́ ẹ jẹ́ DNA Yorùbá gangan, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ jèbùrẹ́ kí ẹ yọwọ́ kúrò nínú kinní yìí, kí ẹ fi gbogbo ẹ̀ lẹ̀ fún Allah. Ẹ wò wípé ìyá ọmọ yìí ti wá bẹ̀yìn, ẹ yọwọ́ o, kó tó di wípé àwọn kan máa sá sí yín lábẹ́, wọ́n máa fún yín ní orúkọ tí kò ní parẹ́ nínú ìtàn Yorùbá títí láéláé. Ẹ yọwọ́ kó tó di pé àwọn kan wọ́n máa wá máa sá sí yín lábẹ́, àwọn táwọn bàbá wọn rán, tó jẹ́ pé àwọn ni wọ́n gbé mission yẹn fún láti wá dáná ojú ilẹ̀ Yorùbá délẹ̀. Wọ́n wá ń wá Yorùbá tí wọ́n fẹ́ rán sí Yorùbá, wọ́n wá ń wá ọ̀rọ̀ tán fẹ́ sá sí lábẹ́ láti máa wú gbogbo orúkèrúdò, láti máa wú síta. Ẹ jẹ́ yọwọ́. Èmi ò sọ wípé bóyá mò ń bẹ̀ yín wípé ẹ kinní kan, mo kàn ń pè yín ṣàkíyèsí pé kẹ́ ẹ yọwọ́, nítorí wípé tí ẹ bá yọwọ́, tí àwọn wọ̀nyí tí wọ́n bá jókòó sí yín lábẹ́, tí wọ́n wá ń sọ̀rọ̀ pé má gbà, kò sí bó ṣe lè bẹ́ẹ̀ tó o gbọ́dọ̀ gbà, má dá wọn lóhùn, tinú ẹni kò ṣe. Ǹjẹ́ o mọ inú ẹni tó ń sọ fún ẹ pé kó má gbà bí? Ǹjẹ́ o mọ nǹkan tó wà lódò ọkùn ẹ̀ tó fi ń sọ fún ẹ pé kó má gbà? Ǹjẹ́ ó nífẹ̀ẹ́ dénúdénú, ó nífẹ̀ẹ́ tọkàntọkàn? Ǹjẹ́ ó nífẹ̀ẹ́ bí? Ǹjẹ́ o mọ mission ẹ̀? Ǹjẹ́ o mọ nǹkan tó wà nínú odò ọkùn ẹ̀ gangan gangan tó fi ń sọ wípé kó o jà, kó o fi gbogbo ẹ̀mí ẹ̀ jà lórí ọ̀rọ̀ kan? Tá a bá ní pé ká wò ó láti ìgbésí ayé yín bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ wípé ẹ̀ ń gbọ́ yìí, ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ nínú ayé ni? Kò ní nínú ayé. Bẹ́ẹ̀ ni kò ní nínú ayé. Àmọ́ ẹ mú dání kókókó, nítorí pé a ti sọ fún yín time with that number wípé àdánwò ni Tani Ọlọ́run lolódùmarè fi Tani Ọlọ́run dán yín wò láti rí ẹ̀sìn yín gangan gẹ́gẹ́ bó ṣe rí. Nígbà tẹ́yin bá wá jókòó sórí live chat, tẹ́ ẹ bá wá bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ tí ò dá sáwọn oníṣẹ̀ṣe, ṣèbí bí láti wà tá a ti gbọ́ oríṣiríṣi, ẹ máa láwọn oníṣẹ̀ṣe àwọn ni wọ́n máa ń bá lọ́ máa ń pàbejì, ẹ máa láwọn oníṣẹ̀ṣe àwọn ló ń ṣògùn owó. Ẹnujọ́ mẹ́ta yìí, bàbá wa Ẹlẹ́bùìbọn, bàbá wa Ẹlẹ́bùìbọn, ẹ mọ nǹkan táwọn mùsùlùmí tí wọ́n ń sọ sí bàbá yẹn ni. Ẹ wo Wàsíù Àyìndé, ìyẹn bàbá wa Wàsíù Àyìndé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wà tó wà lórí ìtẹ́ fún oyè àkọ́bí ọmọ ọba. Ẹ mọ oríṣiríṣi show táwọn mùsùlùmí ṣe tí wọ́n fi bú ẹbọ, tí wọ́n fi bú àwọn olórìṣà ni. Èèyàn mélòó ló gbé yín lọ sí court? Ẹ lè jókòó sórí live chat yín kẹ́ máa bàṣẹ̀ṣẹ̀ jẹ́, kẹ́ máa expect pé kán má fún yín lánsà. Àwọn ò ní sọ̀rọ̀ Tani Ọlọ́run mọ́ due to wípé màmá yẹn, nítorí pé àwa respect àgbàlagbà àdẹ̀lẹ́kọ̀ọ́ ẹ, a ti fi Tani Ọlọ́run, a ti fi ọ̀rọ̀ ẹ̀ lẹ̀ sáàárín màmá Tani Ọlọ́run àti àwọn àáfà Ìlọrin. Bẹ́ẹ̀ ni, nítorí wípé màmá yẹn ti sọ wípé ká jẹ́ kí àwọn tó ń comment kí wọ́n jẹ́ kí wọ́n fi ọmọ àwọn sílẹ̀. Mo rọ gbogbo ẹ̀yin ènìyàn lásìkò tá a wà yìí sẹ́ wípé ẹ má ṣe fídíò lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run mọ́. Ẹ fi ìyá Tani Ọlọ́run sílẹ̀ àti àwọn àáfà Ìlọrin. Ẹ jẹ́ ká wo bó ṣe sọ wípé àwọn nífẹ̀ẹ́ ìyá tó, àwọn nífẹ̀ẹ́ ìyá tó, àwọn nífẹ̀ẹ́ àgbàlagbà. Ẹ jẹ́ ká wo bí omi ẹkún ojú ìyá yẹn, ẹ jẹ́ ká wo bó ṣe máa rí lára wọn. Ẹ jẹ́ ká wo nǹkan tí Allah sọ fún wọn nípa tí àgbàlagbà bá wá ń sun omi ojú, omi gbé ojú níwájú ẹ láti máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, tó jẹ́ wípé Olódùmarè ọba ńlá nìkan lọ́ba tó ń dáríjì ni. Gbogbo wa kẹ̀dẹ̀rẹ̀ a ti ṣe ẹ̀ṣẹ̀ tó worst jù yẹn lọ fún Olódùmarè, ṣùgbọ́n tó Olódùmarè sọ fún wa pé ká kúrò láyé ká máa bọ̀ lọ́run. Kò sí ẹni tí ò tí ì ṣe àṣìṣe tó jẹ́ wípé àṣìṣe ẹ̀ ó burú, ó ga jáì ju ti tí ẹ bá gbọ́ àṣìṣe ẹlòmíì sí Olódùmarè, ṣùgbọ́n tó máa bọ́ sí kọ́nà tó máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, tó Olódùmarè ò dẹ̀ ní tìtorí ẹ̀ Pé kó kúrò nínú ayé, kó wá sọ́run. Táwa ní àwọ̀ ènìyàn. Ìṣẹ̀ṣe ó wà tolerant. Gbogbo ẹ̀yin ènìyàn, ṣé ẹ ti rí wípé ìṣẹ̀ṣe wà tolerant? Ìgbà lọ́jọ́ kìíní àná, ẹ sọ wípé àwọn oníṣẹ̀ṣe dà, ẹ wá ń yẹ̀yẹ́ oníṣẹ̀ṣe bíi wípé àwọn oníṣẹ̀ṣe abandon Tani Ọlọ́run sínú prison. Ah ah, ẹ̀yin àáfà Ìlọrin, ẹ̀ẹ́dẹ̀ máa sọ òótọ́, ẹ yé máa wà bias, kò dáa. Nígbà tí case ọmọ yẹn bẹ̀rẹ̀, from the beginning, gbogbo àwọn oníṣẹ̀ṣe ló máa ń lọ síbẹ̀. Ṣé ẹ rántí gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń ṣépè fún wọn tán bá lọ bẹ̀ ni? Ẹni àfẹ́rí yín ń bímọ, ẹ má wá lọrin mọ́. Gbogbo fídíò yẹn la ní. Ẹ má wá bímọ, ẹ má wá sí bímọ tẹ́ ẹ pọ̀ lójú títì bíbà débi wípé àwọn ọlọ́pàá gan fi tear gas lé yín lọ. Ẹ nígbà tó tún wá yá, ẹ tún wá mú bàbá aláwo, bàbá aláwo tẹdẹ, ẹ tún bẹ̀rẹ̀ sí ní rope bàbá yẹn lẹ́sẹ̀. Ẹ ní ó ti ń ṣe defamation of character, ẹ ní wọn ò gbọ́dọ̀ wá lọrin. Gbogbo àwọn tó wá, tó ń wá sí case Tani Ọlọ́run, ẹ frustrate life wọn ni, ẹ frustrate life wọn. Ẹ ní ẹ fẹ́ rí wọn kí wọ́n wá sí lọrin mọ́. Ẹ ṣe kí ni? Ẹ lé wọn lọ. Ìgbà tó tún wá jókòó tí wọn ò wá sí lọrin mọ́, ẹ tún wá ń béèrè wípé àwọn dá ọ àárí wọn o. Ẹ fẹ́ wá máa blackmail ìṣẹ̀ṣe bíi wípé ìṣẹ̀ṣe ń sìn, tí ọ̀rọ̀ kan bá ti ṣẹlẹ̀, ìṣẹ̀ṣe máa sá padà sẹ́yìn. No attention tẹ call fún òun làwọn ìṣẹ̀ṣe respect, because ẹ sọ wípé ẹ̀yin lẹ nílùú, ẹ dẹ̀ ní àwọn ìṣẹ̀ṣe ẹ fẹ́ rí wọn mọ́ nínú ìlú yín. Wọ́n dẹ̀ dúró, wọn lọ́bẹ̀ mọ́. Ẹ tún wá ń béèrè wípé ìyẹn àwọn oníṣẹ̀ṣe dà, láti máa fi wọn gbogbo ayé wípé àwọn oníṣẹ̀ṣe o, ẹ̀wọ̀n kì í dúró ti èèyàn níjọ́ ìṣòro. Ṣé ẹ wá rí wọn? Àmọ́ a sì rí fídíò bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ àbí bíi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí Tani Ọlọ́run ní court, tí gbogbo àwọn oníṣẹ̀ṣe tí wọ́n tú yáyá lọ síbẹ̀. Even nígbà kan tí òjò ń rọ̀, ó ní fídíò kan, ó ní ọjọ́ kan tí Tani Ọlọ́run ní ẹjọ́ ní court, ọjọ́ yẹn òjò rọ̀, àtàáfà àtàwọn babaláwo, òjò pa wọ́n wọ̀nyẹn kẹ̀kẹ́ ni tí wọ́n dúró sábẹ́ igi, tí àwọn kan ń ṣe live pé ẹ wò, òjò ti pa wá, aṣọ everybody ti tutù. Kudos to àwọn oníṣẹ̀ṣe. Ẹ wá, ẹ má wàá máa rubbish àwọn oníṣẹ̀ṣe bíi wípé Tani Ọlọ́run tó bá jáde tán, ẹ wá bá lọ máa sọ fún wípé wọn ò dúró tì ẹ, kinní kan kinní kan. No, they don't have time, because ẹ̀yin náà lẹ sọ fún wọn wípé ẹ fẹ́ rí wọn bẹ̀ mọ́. Ẹ̀yin lẹ máa họlé wọn lórí, lẹ máa gbé wọn ṣépè. Tó bá ti wá bẹ́ẹ̀, máa gbé wọn ṣépè ni. Tó jẹ́ wípé irú ò lè ṣẹlẹ̀ ní Western world, tí àwọn alẹ́jọ́, tí èèyàn méjì bá lẹ́jọ́, kódà gan kò ní sí third party ń bẹ̀. Nínú Western world yìí, tí èèyàn méjì bá ní ẹjọ́, tó bá tẹ bá jọ ní ẹjọ́ ní court, nǹkan tó máa ṣe ni wípé wọ́n máa fún ẹ ní lẹ́tà, wọ́n á dẹ̀ fún ẹnì kejì náà ní lẹ́tà. Tẹ bá dẹ̀ fẹ́ wọnú court premises, ẹ ní mú fóònù dání, ẹ ní mú anything dání. Lẹ́tà tán fi invite yín yẹn lẹ máa wá. Tẹ bá dẹ̀ jókòó sínú court premises, táwọn adájọ́ máa fi sọ̀rọ̀ tán, tí wọ́n bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín, anybody ò ní sọ̀rọ̀. Ẹ dẹ̀ lè rí èrò ní court premises kí wọ́n máa hó yeyeye léra wọn lórí. Ẹ ní mọ̀ bóyá gan wọ́n ń ṣe ìdájọ́ gan ní Western world. Fẹ́ni tó bá ti lọ court Western world rí, ẹ ní mọ̀ bóyá wọ́n ń dájọ́ ń bẹ̀. Àmọ́ Nàìjíríà, nítorí wípé kò sí any law tó dì wá mú, tí èèyàn kan bá ní court, ẹ̀gbọ́n nǹkan táwọn lọ́ọ̀yà àwọn ará Ìlọrin sọ ni, wọ́n ní wípé àwọn ń protect ẹ̀mí Tani Ọlọ́run. Wọ́n ní reason why last time tó ní ẹjọ́ tí àwọn ọlọ́pàá tí wọ́n tètè meet up arrangement láti gbé wá sí ilé ẹjọ́. Kí ni àwọn nǹkan tí ẹ ò lè understand nǹkan tí mò ń sọ? Because ẹni tó bá ní ọpọlọ gidi nìkan ló máa understand nǹkan tí mò ń sọ. Kí ni àwọn nǹkan táwọn lọ́ọ̀yà sọ? Àwọn lọ́ọ̀yà ní àwọn ọlọ́pàá, wọ́n ní wọn meet up arrangement Tani Ọlọ́run wá sí court due to wípé wọ́n need the protection fún un. Tí Tani Ọlọ́run bá dá wá without protection, ó possible kó já okùn ẹ̀mí ẹ̀. Kí ni reason why tí lọ́ọ̀yà yẹn fi sọ bẹ́ẹ̀? Ó ṣàmà ní nǹkan tí lọ́ọ̀yà yẹn rí tó fi sọ bẹ́ẹ̀. Nǹkan tí lọ́ọ̀yà yẹn rí ni wípé ó mọ̀ wípé tí kò bá sí arrangement of police, tí ó bá kí n ṣe Black Maria lọ́n fi gbé wá, àbí kó jẹ́ pé àwọn mọ́tò ọlọ́pàá tó ní oríṣiríṣi irin káàkiri gbogbo ara, ó possible kan sọ̀kò pa á. Ó dẹ̀ possible kí wọ́n rí níwájú court, kí wọ́n mú, kí wọ́n bù dání, kí wọ́n pa á síbẹ̀.
So àwọn náà wá very very, wọ́n wà very very careful láti má jẹ́ kí okùn ẹ̀mí Tani Ọlọ́run bọ́ sí wọn lọ́wọ́, due to wípé wọ́n mọ̀ wípé àwọn ọmọ wọn tí wọ́n bá wá, wọ́n mọ̀ wípé tí wọ́n bá ń jẹ́jọ́ lọ́wọ́, àwọn ọmọ wọn máa ń pọ̀ níwájú court. Eléyìí tí wọ́n dẹ̀ kọ́kọ́ ṣe lálàkọ́kọ́, tí wọ́n ṣe kí ni, tí wọ́n ń pè ní olè, ó bà kóòtù lẹ́rù. Òun ló jẹ́ kí kóòtù máa wá a full of protection fún un. Ó yẹ wá sọ fún wa, ṣé religion yẹn, ṣé ó ní peace? Mo ń béèrè ní o, kò kí ń ṣe ìjà o. Ó ní peace? Yes. Mo ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sáré sọ kí n tó máa continue, torí pé a lot of people máa ń sọ ọ̀rọ̀ eyín tó wà lẹ́nu mi, and I dey explain, I don tire. I don explain yo, I don tire, but lọ́wọ́lọ́wọ́ yìí mo tún fẹ́ rí explain. Comment yìí lọ báyìí wípé ó ní, ẹ jẹ́ má bínú, ó ti sá lọ sọ ẹ́. Ó ní, "Sister, remove that Saudi teeth, is part of ẹ̀sìn jàgídíjàgan." Ẹni tó sọ ọ̀rọ̀ yẹn ni Alkamili Nala. Sórí nǹkan tá a ṣe ń sọ fún ẹni yẹn wípé Nigeria is a dead country tí ó máa ń mú ọpọlọ àwọn youth tó máa ń conquer sínú ordinary religion. Ṣé o mọ̀ wípé àwọn Yorùbá bọ̀, wọ́n níbi tí ó ní àìrìn jìnnà òun ni àìrí abùkí ọ̀kẹ́rẹ́. Mi ò nídìí láti wá bú ẹ, mo kàn fẹ́ explain. Though mo ti ń explain ọ̀rọ̀ teeth yìí gan, I don tire, but mo tún fẹ́ rí explain fún ẹ. Sórí ẹ̀yin máa ń believe wípé symbol eyín òun ni symbol Allah. No, symbol eyín ò kì í ṣe symbol Allah. Sórí ní gbogbo àwọn Lárúbáwá country, ṣe mọ̀ wípé ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí nísìn, ẹ gbàgbọ́ nínú ordinary Mecca, òkúta tí wọ́n gbé síbẹ̀ ń tẹ́ máa lọ ń kiss yẹn, ìyẹn nìkan lẹ̀yin gbàgbọ́ nínú ẹ̀. Àmọ́ jẹ́ wá gbé ẹ ga, jẹ́ ń gbé ẹ síwájú kí n gbé ẹ débẹ̀. Sórí àwọn Arab country tó jẹ́ Iraq, Iran, Libya, àwọn Morocco, àwọn tó jẹ́ Arab country tó jẹ́ wípé èdè Arabic àti biro tó bá fi ń kọṣẹ́, Arabic ló máa ń kọ yẹn, ibẹ̀ gangan kò sí country tó dé nínú gbogbo Arab country tí ò lè ṣe yín. Àwọn Arab country, àwọn ò mú eyín gẹ́gẹ́ bí symbol ẹ̀sìn, àwọn ń lò ó fún bí fashion ni. Kódà tó bá lọ wo eyín àwọn ọmọ wọn gan, wọn ò ní ò lè, a lot of Arab people ò lè rí eyín lẹ́nu wọn. Ó máa ń rí ẹ̀ kó tó lè rí eyín lẹ́nu wọn. Ẹnu àwọn ṣèbáyìn wọn ló ti máa rí eyín. The reason tó fi máa ń fi eyín sẹ́nu àwọn ṣèbáyìn wọn, ṣèbáyìn míì ní ṣèbáyìn ní Arab world, ní èdè Yorùbá ó mì ní arúgbó. Tí àwọn eyín àwọn arúgbó wọn bá ti fẹ́, tó ti ń ṣe wobbly wobbly, tó ti ń mì, lọ́ máa ń bá wọn fi silver teeth or gold, torí wọ́n máa ń ní golden one. Wọ́n máa tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn èèyàn máa ń ṣe golden one, but wọ́n ti wá ń ṣe silver one. Wọ́n máa fi ń bá wọn reset eyín wọn, kéyín wọn má máa tètè wọ́, wọ́n máa ń bá wọn ṣe. So tó bá dé any Arab country, kódà gan l'Ékòó, àti gbọ́ gan pé l'Ékòó gan wọ́n ti ń ṣe eyín Mẹ́kà ń bẹ̀. A lot of people tí wọ́n ń ṣe mùsùlùmí, tó bá dé káàkiri gbogbo àwọn Arab country, everybody ń ṣe. Kò kí ń ṣe symbol of ẹ̀sìn Muslim, ó jẹ́ nǹkan tí àwọn Arab máa ń ṣe nínú country wọn as a whole for fashion. Ẹni tó bá mi ṣe, doctor tó bá mi ṣe is a Muslim man. Ìjọ tí mo fẹ́ lọ ṣe, kò béèrè lọ́wọ́ mi wípé, "Are you a Muslim? Are you is he a do you want to be a Muslim?" Ló ṣe fẹ́ ṣe yín. Ó ṣe as a fashion. A lot of African people tó jẹ́ wípé wọn ò tiẹ̀ lọ ìmúra, wọn ò dé àjì rárá rárá, wàá rí eyín lẹ́nu wọn, tó jẹ́ pé tó bá béèrè pé kí ni alif gan, wọn lè ka dé bá débi tó máa ka tá sáàtì. Ṣé kò máa yí ẹ? Àmọ́ nítorí wípé tí àwọn èèyàn bá ti lọ sí Mecca, tó bá ti lọ sí Arab country, ìyẹn tó jẹ́ Mecca, tí wọ́n bá ti lọ sí ṣọ́ọ̀bù ibi tó ti ń ṣe yín, tó bá ti ṣe yín, tó bá ti wá dé sí Nàìjíríà, tẹ̀tẹ̀ mọ̀ pé ẹ̀ Mecca lọ́lọ́, ẹ máa ń believe wípé ẹ symbol ara Allah ni. 9999999, kò kí ń ṣe symbol Allah. It was lọ́ka nínú Quran. Ṣó wà nínú Quran wípé eyín Mecca o, it was symbol of religion? Níbo ló wà nínú Quran? Tó bá wà nínú Quran pé it's a symbol of religion, can you please give me the verses? Tó bá lè fún mi ní verse yẹn, ṣorí eyín máa lọ yọ. Ẹni àáfàá tó bá lè fún mi ní verse ibi tí eyín Mecca ti wà nínú Quran wípé eyín Mecca o is a symbol of Islamic religion, tẹ́ ẹ bá fún mi ní verse ibi tó wà, eyín yìí mo máa lọ yọ.
It was fashion. Fashion ni fún everybody. A lot of people are using it to do fashion. Ìwọ gan tó ń sọ̀rọ̀ lẹ́ni ẹlẹ́ni, tó bá kúrò ní Nàìjíríà lẹ́ni ẹlẹ́ni, tó bá lọ sí any Arab country apart from Mecca, kó lọ sí Libya lẹ́ẹ̀lẹ́ ń bẹ̀ yẹn, ìwà ṣe yín, kó má dé Tripoli gan, kó kọ̀ wá ní Sábà, you will do this. Tó bá ti ní dinars, tó ti ní owó tó fẹ́ fi ṣe, wàá ṣe, wàá wọ shop, wàá ṣe. Kò kí n ṣe pé máa ka kéwú sí ẹ lẹ́yìn, àbáwọn ìmáàmù ńláńlá kan máa dúró síbẹ̀ kan tó wá ṣe yín ẹ̀. Tó bá ti wá ṣe yín fún ẹ sìn, ó di àlùjọ náà tó. You better don't deceive yourself. Ó jẹ́ má máa ṣe bẹ́ẹ̀. Òun la ṣe sọ wípé àwọn nǹkan tó yẹ kí àwọn àáfàá máa preach, wọn kì í preach ẹ̀. That's why tó ṣe jẹ́ pé ẹ mọ a lot. Nǹkan tó máa ń preach ni láti fi ẹ̀sìn ìṣẹ̀ṣe, láti fi ẹ̀sìn mùsùlùmí, láti fi bà ti ìṣẹ̀ṣe jẹ́. Wọn ò jẹ́ kẹ́ mọ nǹkan tó necessary tó yẹ kẹ́ ẹ mọ̀ gangan as ọmọléèkéwú. Irú nísìnyí, ìwọ náà wò ó, shock ẹ, ó jọ ẹ lójú wípé ẹni tó gbé yín Mẹ́kà sẹ́nu, ó ṣe wá ń sọ̀rọ̀ against the Muslim. Ó shock ẹ because ibi tó o mọ̀ dé nìyẹn, o ò mọ nǹkan kan. Àwọn àáfàá tó yẹ kí wọ́n tún wá fún yín ní light, wọ́n tún fi yín sínú darkness ni. Ta ni Ọlọ́run tó wá ń fún yín ní light? Òun làwọn àáfàá ṣe wá gbé sínú inú ibì kan wípé láti má máa fún yín ní light mọ́. Ó yẹ yín náà wá sọ fún mi, ṣé láti ìgbà tó ti wá mú bọ̀bọ̀ yẹn síbẹ̀, ṣé ẹ̀ miss preaching yẹn? Ọmọ yẹn, ẹ̀yin àáfàá lè máa wá sọ fún wa pé àwọn mùsùlùmí wọn kì í jajá. Àwọn mùsùlùmí, Kùránì ò gba, kò gba Bible, kò gba Kùránì ò gba ọtí, kò gba sìgá. But a lot of people wa, a máa rí àwọn Arábù káàkiri gbogbo restaurant tó jẹ́ wípé wọ́n máa ń lo ìjáàbù, wọ́n máa bẹ̀, wọ́n máa ìjáàbù, tẹ̀síbà lọ́tún, sìgá lósì ni. Gbogbo àwọn tó wà ní western world, ẹ lè testify ọ̀rọ̀ tí mò ń sọ yìí tí bá ń parọ́. Àní ẹ̀yin àfáàṣẹ, ẹ sọ fún wa wípé ẹ̀sìn ìmọ̀le, ìyẹn ẹ̀sìn ìmọ̀le, ẹni pé kò gbà ká máa fa sìgá, kò gbà ká máa mu ọtí, kò gbà kí wọ́n máa jẹ, kán máa jẹ ajá. Àmọ́ best sport wọn ní Arab country, it is dog race, eré ajá, ajá báyìí, eré. Ta ni Ọlọ́run máa ń ṣú ẹ̀ lórí péjì ẹ̀ náà. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan fúnra mi, mo ní àwọn Arab friends tó jẹ́ wípé àjọ máa ń lọ sí ibi iṣẹ́ kan náà papọ̀, tó jẹ́ wípé tẹ̀síbà lọ́tún, sìgá lósì ni. Àwọn tó bá ṣiṣẹ́ 1 hour, wọ́n máa fa sìgá sí lálálá ní. Wọ́n máa lo hijab, wọ́n máa ń borí báyìí, tó máa lo hijab. Ibi tó bá jókòó sí, tí gbogbo wọn bá jọ ṣe bí family meeting yẹn, wọ́n máa ń ní ibì kan tó máa lọ ń jókòó sí láàárọ̀. Ìwọ, wọ́n máa ń níbi tó máa ń jókòó sí láàárọ̀ kùtùkùtù, tó máa ń ṣe bí Arab family meeting, tó kàn máa jókòó síbẹ̀, tó máa mú ṣáì, cafe, tó máa sọ̀rọ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn. Ṣé ẹ rí lórí table wọn, ẹ máa bá pálí sìgá ń bẹ̀ àti lighter. Lọ́wọ́ ọ̀tún wọn, ẹ máa bá tẹ̀sí bíù ń bẹ̀. Ṣé ẹ rí tó bá ṣe mú cafe, ṣáì ẹyọ kan sẹ́nu báyìí, wọ́n máa fi náà sìgá sí ni, wọ́n máa fa sìgá lọ fòfòfò ni. Allah ò forbid ẹ̀ fáwọn tó ní gangan gangan gangan. Allah ò forbid ẹ̀ fáwọn tó ní. Ṣe fáwọn tó ní nìyẹn? Àwọn náà ní religion, àwọn ni wọ́n ní. Ibẹ̀ ni sources religion ti wá. Tẹ́ bá lọ sílùú Arab ńsìn, ẹ lè lọ wá history Yorùbá ńsìn kẹ́ ẹ bá nínú Arab. Ibo ló ti jọra wọn? History tẹ́ máa bá ni wípé wọ́n wá sílẹ̀ Yorùbá, wọ́n wá kó àwọn forefathers wa lọ lẹ́rú. Wọ́n wá sílẹ̀ Yorùbá, wọ́n wá kó àwọn forefathers wa lẹ́rú lọ sí ilẹ̀ Arab, lọ sí ilẹ̀ Arab. History tá a ní pẹ̀lú wọn nìyẹn. Tẹ́ ẹ bá lọ wo history Arab, bí wọ́n ṣe wá conquer ilẹ̀ Yorùbá, gbogbo nǹkan tẹ́ máa bá, tẹ́ bá lọ bá àwọn professor tó jẹ́ pé àwọn máa ń kọ ìtàn tí wọ́n mọ history, ẹ lọ bèrè history Yorùbá àtàwọn Arab, ẹ máa bá gbogbo nǹkan tẹ́ máa bá ní gbogbo bọ́n ṣe ṣe wá ní jàǹbá, bọ́n ṣe wá kó àwọn forefathers sí wa lọ lẹ́rú. Àwọn yẹn lẹ wá ń sọ wípé Ọlọ́run wọn ló ga ju títí wa lọ. Lọ́lọ́run tó títí wa tó jẹ́ pé òun ló fún wa ní ilẹ̀, òun ló fún wa láwọn ancestors wa, òun ló fún wa ní gbogbo àwọn nǹkan sórí ibẹ̀. Àwọn kan wá wá lọ́nà òkèrè jíjìn réré, wọ́n wá fi jàgídíjàgan àti by force, wọ́n wá fi fún wa ní ẹ̀sìn. Wọ́n tún wá kó àwọn forefathers sí wa lọ sílùú wọn láti lọ fi wọ́n ṣẹrú ń bẹ̀. Because ẹ lọ wo history àwọn Arab dáadáa, Àwọn forefathers wa, wọ́n ti kó wọn lọ sí ilẹ̀ Arab tí wọ́n ti lọ ṣẹrú. Ìtàn tún wá ń repeat ara ẹ̀. Ẹ mọ reason tó sọ pé ìtàn repeat ara ẹ̀? Lẹ́ni ẹlẹ́ni, ẹ rí àwọn ọmọ Yorùbá tí wọ́n lọ ń ṣẹrú nílẹ̀ Arab ni. Kò kí ń ṣe first history tó kọ́kọ́ máa ṣẹlẹ̀ wípé àwọn Yorùbá lọ ń ṣẹrú nílẹ̀ Arab. A ṣáà rí gbogbo àwọn ọmọ Yorùbá tó ń ṣe fídíò, tá a rí bí wọ́n ṣe lọ ń ṣe iṣẹ́ nílẹ̀ Arab tí wọ́n tún ní fún wọn ní owó, wọ́n tún máa lé wọn dànù síta. Ìyẹn àwọn tí ẹ ń fi ẹ̀sìn wọn wá torment ẹ̀sìn títí wa nílẹ̀ wa, àwọn tí ẹ ń fi ẹ̀sìn wọn wá torment ẹ̀sìn títí wa nílẹ̀ wa, adúrú atrocities tí wọ́n ń ṣe fáwọn ọmọ wa nínú ìlú wọn. Wọ́n wà friendly, wọ́n wà friendly, wọ́n burú jáì. Àwọn ọmọ tó ń ṣẹrú nínú ìlú wọn, àwọn nìkan ni wọ́n lè ròyìn nǹkan tí ojú àwọn rí. A rí fídíò ọmọ kékeré kan lẹ́nujọ́ mẹ́ta yìí lórí Facebook, ó go viral. Mo ní nǹkan mọ̀ mi reason why tí fídíò yẹn, mi mọ reason tí mi fi blog yẹn ni. Yorùbá lọmọ yẹn, ó ń ṣe ẹrú nílẹ̀ ní Saudi, ní Dubai. Dubai ni ọmọ yẹn ń clean nínú ilé, ó ń clean nínú ilé lọ́wọ́, ó ń ṣiṣẹ́ fáwọn ṣèbánì lọ́wọ́. Ọmọ àràbò, ọmọ kékeré àràbò, kò sẹ́ni tí ò rí fídíò yẹn. Ó dúró lórí ọmọ yẹn báyìí, ó ń fa irun ẹ̀, ó dẹ̀ ń fọ́ létí, ó ń lù ú nílùkulù. Ọmọ yẹn wá, ó ti máa ń ṣe é fún tipẹ́tipẹ́, tó jẹ́ pé ọmọ yẹn máa ń fẹjọ́ sùn tí wọn kì í gba ọmọ Yorùbá yẹn gbọ́. Ọmọ yẹn wá fi sí secret camera láti rí gbogbo, láti fi wọn gbogbo world nǹkan tí àwọn tá à ń sọ wípé ẹlẹ́sìn ẹlẹ́sìn tẹ́yìn fi wá ń torment àwa yìí, nǹkan tí wọ́n ń ṣe fún àwọn nínú ìlú wọn. Kò dẹ̀ kí ń ṣe yẹn nìkan lálákọ̀ọ́kọ́. Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé? Ṣé eléyìí tí àwọn ọmọ wa ń fèsì nílẹ̀ Lárúbáwá àti ilẹ̀ Libya, ṣé yẹn la fẹ́ sọ ni? Ilẹ̀ tẹ́yìn ń sọ yìí, ilẹ̀ tẹ́yìn ń pọ́nlé, Ọlọ́run àwọn tí ẹ wá ń gbé borí àwa nínú ìlú wa yìí, àwọn ló ń ṣe nǹkan tó nǹkan ẹ̀gbin jù. Ṣé ẹ fẹ́ ká máa ka gbogbo àwọn iṣẹ́ tó máa ń ṣe nínú ìlú wọn ni? Àwọn ló ń ṣe nǹkan ẹ̀gbin jù. Àmọ́ dìtì wípé ẹ̀yin rí opportunity wípé due to wípé wọ́n jẹ́ Emirates, ó jẹ́ Arab Emirates, Arab country, ẹ dẹ̀ believe wípé tí ẹ bá ti wá dìde pẹ̀lú ìjà mùsùlùmí, ẹ máa wá ní full support gbogbo àwọn top top Muslims tí wọ́n ń ba ayé Yorùbá jẹ́. Even ẹ tún fà débi wípé ẹ tún máa ní full support àwọn Arabic country. And the same Arabic country yìí, àwọn ló ń sọ fún wa wípé àwọn làwọn ní ẹ̀sìn wọn. Ìkan nínú àwọn ọmọ Arab ó sọ ọ̀rọ̀ kan jáde tí fídíò yẹn ń go viral káàkiri gbogbo ayélujára wípé àwọn làwọn ní ẹ̀sìn wọn. Ó wá jẹ́ Muslim, ìyẹn ò mean pé kò gbàgbé culture, tradition ẹ̀. Àwọn Arab gangan ló sọ wípé you are a Muslim doesn't mean you should forget about your ancestors, your culture, your religion, because àwọn ìmúra wọn, it is their own culture, it is their own religion, it is their own faith. Then everybody ní pẹ̀lú faith yẹ. Ẹ̀yin wá wá nísìnyí, ẹ̀yin àfáà Yorùbá, ẹ̀yin àfáà ilẹ̀ Yorùbá, ẹ wá wá nísìn, ẹ wá fẹ́ máa da ojú faith àwọn kan bolẹ̀ fún Ọlọ́run Lárúbáwá, tó jẹ́ wípé àwọn ló ní culture wọn, inú culture wọn, inú ilẹ̀ wọn ló ń gbé, inú ilẹ̀ wọn ló wà, òun náà fi brought wọn dàgbà. Nǹkan tó wá fi brought àwa dàgbà, ẹ̀yin wá ń fi culture oní culture, ẹ wá fi ń pa á mọ́lẹ̀, ẹ wá fi ń bà á jẹ́, ẹ wá fi ń preach fáwọn ọmọ yín wípé àwọn ẹlẹ́bọ ò dáa, àwọn kinní kan ò dáa, àwọn kinní kan ò dáa, débi wípé àwọn Lárúbáwá gan tún wá fi wọ̀nyí káàkiri gbogbo all over the world wípé ìṣẹ̀ṣe làgbà. Because ní last year àbí 2022 kan náà ṣe Halloween, táwọn Lárúbáwá náà participate nínú Halloween. Á pé gbogbo ẹ̀yin àfáà ṣàkíyèsí ń gbà yẹn, ààrẹ ni tó lè fún wa ní good analysis lórí Halloween táwọn Lárúbáwá ṣe. Kí ni ìtumọ̀ Halloween? Ìṣẹ̀ṣe ni. Why táwọn Lárúbáwá fi ṣe Halloween? Because they believe that ìṣẹ̀ṣe làgbà. No matter how you are dominated in one religion, you don't need to forget your culture, your roots, your religion. Tẹ́ ẹ bá wá ń ṣe léyìí, ẹ wá sọra yín di Ọlọ́run ọba. Ẹnìkankan ò gbọ́dọ̀ sọ̀rọ̀, kò gbọ́dọ̀ sọ̀rọ̀ sí ẹ̀sìn mùsùlùmí. Àmọ́ mùsùlùmí ó lè sọ̀rọ̀ sí ẹ̀sìn ẹlẹ́sìn. Mùsùlùmí lè jókòó kó gbé máikrófóònù sẹ́nu kó ba yé ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́. Mùsùlùmí lè jókòó kó gbé máikrófóònù sẹ́nu kó máa fi Ọya ta yín, kó máa fi Ṣàngó ta yín, kó máa fi Ọbàtálá ta yín, kó máa fi àwọn òrìṣà, àwọn òrìṣà ńláńláńláńlá kó máa fi ta yín. Àwọn òrìṣà ńláńláńlá tẹ́ fi ń ta yín yẹn, Ẹ lọ sí ìlú àwọn òyìnbó tá a wà yìí, tó jẹ́ àwọn Europeans, òun làwọn fi ń make owó ńláńlá nínú ìlú wọn. Kò máa yé yín. Tẹ́ bá lọ sí England ńbẹ̀ yẹn, ẹ lọ sínú museum England, iye tẹ́ bá kọ́kọ́ fẹ́ fi wọlé gan, apá yín á jábọ́. That is because àwọn tó ń kó àwọn òrìṣà yẹn síbẹ̀, wọ́n cherish ẹ̀, wọ́n mọ iṣẹ́ tó wà ńbẹ̀. Tó bá ṣe jẹ́ wípé wọ́n ti fi secret yẹn bò fáwa, wọ́n ti fi history yẹn bò fáwa, but the secret was known by them only. Tó bá jẹ́ wípé àwọn nǹkan yẹn ò dáa, ẹ lè rí àwọn òyìnbó kí wọ́n wá create ilé fún, kí wọ́n wá kó síbẹ̀, kí wọ́n máa sọ wípé kí gbogbo àwọn èèyàn máa wá wò káàkiri all over the world láti mọ root ibi tó ti wá. Tó bá wọ ibẹ̀, tó bá wọ inú museum wọn ní England or anywhere, ó wà ní France ń bíbà, ẹ sọ fún àwọn àfáà tó wà ní France, ẹ rán wọn ṣẹ́ pé kí wọ́n lọ sí inú museum, kán lọ tọ̀ inú museum, bóyá ẹ máa bá níbi tó ń gbé Kùránì síbẹ̀. Ẹ lè bá Quran or Bible nínú museum láyéláyé. Nǹkan tẹ́ máa bá ní gbogbo àwọn òrìṣà àbáláyé, gbogbo àwọn òrìṣà tó ti exist láti bí 300 years, 400 years ago, gbogbo àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé, gbogbo àwọn òrìṣà tó jẹ́ pé àwọn ọmọ káàró òjíire gan ò mọ̀ pé wọ́n exist nínú inú ilẹ̀ wọn, ẹ máa bá ní ọ̀dọ̀ àwọn òyìnbó, because àwọn ti sáré fast ju ẹ̀yin lọ. Nígbà ayé colonization, wọ́n ti kó gbogbo ẹ̀ mọ́ra, wọ́n ti lọ fi ń ṣe kí ni, wọ́n ti lọ fi ń grow. Ẹ̀yin mọ iye owó tí wọ́n ń pa nínú wípé a fẹ́ wá wo àwọn òrìṣà tẹ̀yin sọ wípé tẹ̀yin wá ń fi ẹ̀ Kùránì lásán tẹ́ wá fi ń bàjẹ́? Mọ iye tó ń palẹ̀ lórí ní every year? Ẹ ní fẹ́ mọ iye tó ń palẹ̀ lórí every year. Owó yẹn kẹ̀dẹ̀rẹ̀, òun náà fi ó wà nínú owó tó fi ń bọ́ àwọn family wọn nínú ìlú wọn, ó wà nínú owó tí wọ́n fi ń take care àwọn family wọn nínú ìlú wọn. Àmọ́ àwa ń bì báyìí, àwa ń dànù, à ń dànù. Àwọn àáfàá tó tún jáwọn ẹlẹ́sìn àjèjì tí wọ́n ń preach, wọ́n tún wá ń fi ẹnu gbé e ṣubú. Bẹ́ẹ̀ ṣe ń fi ẹnu gbé e ṣubú yẹn, inú àwọn Europeans àtàwọn Arab ń dùn, because àwọn ò fẹ́ kẹ́yìn mọ̀ wípé you are the original people of the world. Ọjọ́ táwọn bá ti mọ̀ wípé ẹ̀yin gangan ni real indigenous of the world, ayé tí àwọn ti bàjẹ́. Ṣebí nítorí ẹ̀ làwọn ṣe gbé ẹ̀sìn yẹn wá, káwa máa fi bára wa jà, ká má fi gbọ́. Àwọn tí program gbogbo nǹkan yìí, ẹ rí pẹ̀lú títí wọ́n ní peace. Ẹ̀yin rí wọn níbi tó ti ń jàjà ẹ̀sìn ni? Do you ever see Arab níbi tó wọn àti àwọn ẹgbẹ́ ẹ̀ tí wọ́n ti ń jàjà ẹ̀sìn, tí wọ́n ti ń para wọn, tó ti ń fira wọn sínú prison? Ṣé ti gbọ́ news yẹn rí lórí ayélujára? Bẹ́ẹ̀ sì ni àwọn Europeans, ṣé ti gbọ́ pé wọ́n ń jàjà ẹ̀sìn? Ṣé ti gbọ́ rí? Gbogbo ìjà táwa ń jà yìí, àwọn ti jà nígbà BCE, ní olden days. Àwọn ti jà ìjà yẹn tipẹ́tipẹ́ nígbà ayé penti, nígbà ayé, mo máa ń gbàgbé religion yìí, Pentecostal àbí Pentecostal pẹ̀lú àwọn Catholic. Wọ́n ti ja ìjà yẹn tipẹ́tipẹ́, wọ́n dẹ̀ ti differentiate ẹ̀. Oníkálukú ti mọ irú ẹ̀sìn tó belong sí àti faith ẹ̀. Nígbà táyìn bá wá ń tamper pẹ̀lú faith oní faith, tẹ wá believe pé wọn ò ní tamper pẹ̀lú faith yín, ah, all of us go explain, we go tire. A máa tamper pẹ̀lú faith yín. Kódà kí bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, a máa máa wá láti máa preach fún àwọn ọmọ wa wípé ẹ̀sìn yẹn is a colonization religion that was used to destroy our indigenous name and our identity, because a lot of people wa àmọ́ orúkọ wa mọ́. Gbogbo orúkọ tí Olódùmarè fún wa, wọ́n ti gbà á lọ́wọ́ wa, wọ́n ti gbé orúkọ ẹ̀sìn àjèjì lé wa lọ́wọ́, torí pé most of orúkọ tá à ń jẹ́, it was given to us by Arab people, because àwọn ló ń jẹ́ Fatima, àwọn ló ń jẹ́ Rukaya, àwọn ló ń jẹ́ àwọn orúkọ Arab tí gbogbo wa ń jẹ́ nílẹ̀ káàárọ̀ òjíire, àwọn ló ń jẹ́ bẹ́ẹ̀. So kí lẹ wá ń bá wa sọ? Kí lẹ ń bá wa sọ? Kí lẹ wá ń sọ fún wa wípé àmọ́ nǹkan tá à ń sọ? Ẹ lè sọ Ọlọ́run yín di Ọlọ́run lé wa lórí, kẹ wá sọ ọ́ di ọ̀gá lé wa lórí, tẹ wá sọ wípé ká má sọ̀rọ̀, because Ọlọ́run yín, it was not known in Yorùbá land. Àmọ́ Ọlọ́run yín nílẹ̀ Yorùbá, wọ́n fi wá kó wa lẹ́rú ni. Àwọn history tí Ọlọ́run yín fi wá kólẹ̀ Yorùbá lẹ́rú, ó sì wà intact fún àwọn tó ní lọ́wọ́. Ó wá ń dùn yín, wọ́n sọ̀rọ̀ sí Muhammed. Ẹni bá sọ fún yín lọ́jọ́ kìíní àná, lọ́jọ́ kìíní àná tí mo wá, nígbà tọ́rọ̀ Ta ni Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tí mo bọ́ta, tí mo ṣe fídíò wípé ẹ̀ bá Ta ni Ọlọ́run jìjà defamation of character, pé ìjà ẹ̀sìn lẹ́ ń bàjà. Ẹ̀ gbọ́n nǹkan tẹ̀yìn àfà máa ń sọ ni lórí show yín lẹ máa sọ wípé àwọn people yìí, ẹ ṣáà ń tag ọ̀rọ̀ Ta ni Ọlọ́run mọ́rọ̀ ẹ̀sìn, Àní kò àbájàjà ẹ̀sìn sẹ́, àní kó ní kálukú ṣe tiẹ̀ ní àjàjà ẹ̀sìn ń bí sẹ́, àní kò kì í ṣèjà ẹ̀sìn là ń jà, ìjà pé ó defame character èèyàn ni. Ẹ sọ fún wa lórí live chat yín time without number. Àmọ́ nígbà táwọn BBC tí ìyá Tani Ọlọ́run wá bá yín tán wá bẹ̀ yín, ẹ gbọ́ nǹkan tẹ́ ẹ sọ ni, ẹ ní nǹkan tó dùn yín jù, ẹ̀yin fúnra yín lẹ sọ síta sí gbogbo world, ẹ ní pé Kùránì tó jó. Òkè kí wá ní kí àwa wá ṣe? Ó jó Kùránì, kí ni káwa ṣe? Àáfàá tó padà jó Quran, Bible àti ọ̀pẹ̀lẹ̀, ṣé ni àáfàá ti lọ gbé sí prison? Ṣé ti lọ mú sí prison? No. Ṣáwọ oníṣẹ̀ṣe ṣá lọ arrest ẹ̀? No. A tún follow nǹkan tó ṣe pẹ̀lú sense, a follow ẹ̀ pẹ̀lú brain, torí pé a rí wípé ẹ̀sìn yẹn ti fẹ́ di problem. A wò wípé ọmọ tó sun Bible, tó sun Quran, tó sun ọ̀pẹ̀lẹ̀, he did the right thing, kó ba lè fi wọn gbogbo ayé wípé there is nothing in religion but only your soul is your religion. Táwọn àáfàá kan tó bá ń preach fún yín wípé ẹ tó bá ti sin Allah, ìwọ wàá lọ sọ́run àpáàdì, don't let them deceive you. Irọ́ pátápátá ni. Kó o sin Allah di ọ̀la ọlọ́la, kó o sin Allah, àní pé kó o sin Allah, kó o ní symbol black lórí, ìwà owó ẹ làwọn ẹgbà ọ̀run máa fi dájọ́ fún ẹ, because we are living in the world of karma. Nǹkan tó o bá ṣe náà máa fi san fún ẹ padà. That is the law of the universe. Àwọn law yìí ni wọn ò jẹ́ ká mọ̀. Nǹkan tó yẹ káwọn àáfàá máa preach nìyẹn, wípé nǹkan tó o bá ṣe ló máa gbà, bó o bá gbà, àwọn ọmọ ẹ á gbà á. Ìwọ fúnra rẹ gan, tó bá wá tún wá kú tán, tó o bá wá lọ sọ́run, ó possible kó reincarnate as a òkúta or as iṣu. Òun lẹ ṣe máa ń rí àwọn iṣu míì tó máa ń ní ọwọ́ márùn-ún, lẹ máa rí iṣu míì tó máa dàbí pé ó lóko, ó máa ní ẹpọ̀n. Ènìyàn ni, because we connected with the nature. A connect pẹ̀lú nature, a connect pẹ̀lú àwọn oríṣiríṣi gbogbo nǹkan tó ń bẹ láyé. That's why tó ṣe jẹ́ wípé ilẹ̀ tá a wà, ilẹ̀ táwọn tó ń sin àwọn èèyàn sí, we connected to it. Béèyàn bá kú lẹ́ni ẹlẹ́ni, inú ilẹ̀ ló máa sin sí. Kò sí bó ṣe lè lówó tó, bó ṣe lè lọ́lá tó, bó ṣe lè nípò tó, 6 feet ni pẹ̀lú ọ̀pá aṣọ funfun, ọ̀pá mẹ́ta àbọ̀pá mẹ́fà. So ṣé àwa mọ nǹkan tá à ń sọ? A mọ nǹkan tá à ń sọ. Gbogbo àwọn ìwà tẹ́ ẹ ti wù síwájú, òun ló wá fa ogun, ọ̀rọ̀ ogun tó ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀rọ̀ Tani Ọlọ́run, tó jẹ́ wípé àwọn àáfàá yín ò dẹ̀ tí ì dẹ́kun láti máa wu irú ìwà yẹn. Ṣé Adépọ̀jù, ṣé ó ti stop láti máa bayé Bible jẹ́ fáwọn oní Bible? But he was the one tó bọ́ síta tó ń sọ wípé Tani Ọlọ́run ṣe lágbájá, Tani Ọlọ́run ṣe tàmẹ̀jù. Ṣé preaching ẹ gan, preaching Adépọ̀jù gan láwùjọ gan, ṣó lè jẹ́ kí ọmọ behave responsible? Ṣé preaching Adépọ̀jù láwùjọ, ṣó lè jẹ́ kí ọmọ máa behave responsible? Gbogbo àwọn nǹkan tẹ́ ní pé àwọn Lárúbáwá tẹ́ ẹ̀ka fún wa nílẹ̀ Yorùbá páwọn Lárúbáwá ò kì í ṣe, gbogbo ẹ̀ ló máa ń ṣe nílẹ̀ Lárúbáwá. Àáfàá kan nísìn kò lè jẹ́ kí ajá nu, tí ajá bá tó, ajá bá fi ara nu àáfàá lára, ó kọ́kọ́ máa lọ wẹ̀ súnà, àbí kí ló máa ń wẹ̀, ó kọ́ máa lọ wẹ̀ ara ajá yẹn dànù kó tó lọ kírun. Àmọ́ àwọn Arábù tó ní country, tó ní ẹ̀sìn gangan gangan, àwọn máa ń mú ajá dání, àwọn àtajá wọ́n jọ máa ń ṣe Tom and Jerry ni, tó máa ń gbé ajá rìn, tó tún máa ń fi ajá ṣe race, sport race gangan, wọ́n máa ń fi ajá ṣe sport race. So kí ló dé tá wá ń mislead àwọn èèyàn wa? Àwọn oníṣẹ̀ṣe, àwọn ò ní dákẹ́, àyàfi tẹ́yìn náà bá dákẹ́ lórí ọ̀rọ̀ kẹ́ máa bàṣẹ̀ṣe jẹ́. Bẹ́ẹ̀ dákẹ́ lórí ọ̀rọ̀ kẹ́ máa bàṣẹ̀ṣe jẹ́, àwa náà ní dákẹ́ lórí pé ká máa wá sọ fáwọn èèyàn wa wípé Islamic is a colonization and slavery religion, because ṣebí Kùránì ni wọ́n ti fi ń búra. Ẹ rí gbogbo ìṣòro tó wà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí. Ìṣòro pọ̀ gan ní Nàìjíríà. Topic kejì tí mo fẹ́ sọ lórí Nigerian police, mi ní lè sọ mọ́, mo máa padà wá sọ ìyẹn later. Ìṣòro pọ̀ gan nínú Nàìjíríà.
Ara àwọn ìṣòro yẹn náà ni ibi tí Islam tó bayé Nàìjíríà jẹ́ dé. Ẹ béèrè pé kí ni reason why, kí ẹ̀yin tẹ̀ ń béèbú kẹ́ tó máa béèbú. Láti 1960 tá a ti gba omi ìnira, any president tó bá fẹ́ jẹ presidential nílẹ̀ Nàìjíríà, a mọ̀ wípé ẹ sọ fún wa wípé ìṣẹ̀ṣe ò lẹ́nu, ìṣẹ̀ṣe ò wà relevant, bẹ́ẹ̀ sì ni ìṣẹ̀ṣe ò sí nínú constitution. A gbọ́, a gbà. Àmọ́ gbogbo àwọn tí wọ́n fi ìṣẹ̀ṣe sínú constitution yẹn, wọ́n gbà wípé ìṣẹ̀ṣe ló nílẹ̀. Reason why tí wọ́n fi fi ìṣẹ̀ṣe sínú constitution, because Nigeria was based on fraud. Wọ́n create Nigeria because of stealing ni. That's why tí wọ́n ṣe yọ part ìṣẹ̀ṣe kúrò. Kùránì tẹ́ wá sọ fún wa pé òun ló lágbára ju gbogbo ayé lọ. Ẹni wípé Allah nìkan lọ́nà òdodo àti ọ̀nà òtítọ́. Ẹni mùsùlùmí, ìsìlámù, òun nìkan ni another way. Even gbogbo àwọn ẹ̀sìn tó wà láyé, they are all rubbish. Agbọ́, àgbà, àgbà yìí gbọ́. Àmọ́ ṣé ẹ rántí wípé Kùránì tẹ́ sọ pé òun ló lágbára ju gbogbo ayé lọ, òun ni wọ́n fi ń búra fún àwọn olè tí wọ́n ti ń jalè lórí ìtẹ́ Nàìjíríà láti 1960? Àárín nǹkan kan tí Kùránì ṣe, because èsì ọ̀rọ̀ yìí wà fún gbogbo èyí tẹ́ máa ń sọ wípé àwọn alágbára, àwọn oníṣẹ̀ṣe, wọn ṣe lè fàfẹ́ rí, wọn ṣe lọ fi gbé Tani Ọlọ́run kúrò ńbẹ̀, wọn ṣe lọ fi kinní kan gbé Tani, wọn lè fi gbé Tani Ọlọ́run kúrò ńbẹ̀ just because ó ti wà lọ́wọ́ òfin. Kùránì tí ò lè yọ ìran Yorùbá kúrò nínú ebi, tí gbogbo àwọn tó ti ń jẹ presidential ní Nàìjíríà, a lot of them are all Muslims. Tí wọ́n bá dẹ̀ fẹ́ wá búra, ẹ rí gbà tán fẹ́ búra fún King Charles, King Charles ní England ni wọ́n gbé Bible wá bẹ́ẹ̀ rí Bible. Àwọn tó ń gbọ́n, because wọ́n mọ̀ pé Bible yẹn is a scam ni. Wọ́n gbé Bible wá, wọ́n gbé Kúránì wá. Ẹ̀ mọ̀ nǹkan tó ń gbé síbẹ̀ ni wọ́n ṣe é fún ní orò ìdílé, orò ìdílé ni wọ́n fi ìṣẹ̀ṣe lọ́ fi búra fún lójú gbogbo àwọn èèyàn tí gbogbo wa rí, kó má bàa ṣe kí ni, kó má bàa ṣe bálabàla, because àwọn ló create Bible àti Quran, because Bible and Quran ó wá láti the same source. Wọ́n dẹ̀ mọ̀ wípé nǹkan táwọn create is a fake. Àwọn ò kí ń lo àwọn yẹn láti fi búra fún country wọn, because wọ́n mọ̀ pé àwọn ò lè máa fi toy book káwọn máa fi put a lot of millions of souls sínú danger. That's why àwọn fúnra wọn, wọn trust ara wọn, wọn trust ara wọn, because wọ́n mọ̀ wípé ìwọ tó dé orí ipò lẹ́yìn, tó bá ti ní power, ó lè betray àwọn, kó ṣe nǹkan míì, orí ìlú lè bẹ̀rẹ̀ kórí ń yí padà. That's why tí wọ́n ṣe máa ń follow law àwọn baba ńlá kú baba wọn wípé ẹni ọba tó bá fẹ́ jẹ ní ilẹ̀ England ni o, wọ́n gbọ́dọ̀ máa ṣe ètùtù. Ètùtù ni kó máa ṣe. Ẹ wá jẹ́ wá sọ fún yín, ẹ bá tẹrẹ dẹ̀ jù bẹ́ẹ̀ lọ, òótọ́ ọ̀rọ̀ ò ní change, never. Òótọ́ ọ̀rọ̀ ò lè change. Red yín kò lè shut up àwa. 1960 sẹ́ẹ̀ tó bá fẹ́ búra ní Nàìjíríà, kí ló fi ń búra?
Nǹkan tó máa fi ń bring video down ní kí wọ́n máa bẹ tẹ love.
Àwọn èèyàn bá mi tẹ love. Àwọn ọmọ àwọn mùsùlùmí ló ń tẹ red síbí, ló lè ń comment síbí, but tó bá máa tí ẹ bá ti rí àwọn tó bá comment sábẹ́ show wọn, wọ́n á lọ bá ìyá Tani Ọlọ́run pé kí wọ́n á sọ fún gbogbo àwọn èèyàn pé kí wọ́n má ṣe kí ni, kí wọ́n má ṣe kí ni, kí wọ́n má comment mọ́. Èmi ò sọ̀rọ̀ àwọn mùsùlùmí fake o. Tèmi bá ti ń sọ̀rọ̀ Muslim Muslim lórí bíbá, ẹ̀yin Muslim gidi, ẹ yé máa kara wọn, ẹ yé máa kara yín kún wọn mọ́. A máa dá àwọn mùsùlùmí gidi mọ̀. Àmọ́ páwọn kan wà tó jẹ́ wípé wọ́n ń sin ẹ̀sìn yẹn sẹ́, ṣùgbọ́n wọ́n nífẹ̀ẹ́. Ṣé believe pé gbogbo àwọn tó ń comment sí bíbá yìí, tó ń comment gidi, mùsùlùmí wà láàrin wọn, ṣùgbọ́n tó jẹ́ pé wọn ò like rubbish tí àwọn mùsùlùmí míì tó ń fi ojú àwọn èèyàn rí. Kò kí ń ṣe gbogbo Muslims, they are not all Muslims are not bad. Àwọn tó bad láàrin wọn, òun làwọn à ń fish out. Ṣé ẹ understand, ẹ̀yin ènìyàn wa? Ẹ jọ̀wọ́, ẹ máa bá mi tẹ love and like. Ṣé kò máa yé yín? Láti 1960 la béèrè lọ́wọ́ yín tí wọ́n ti ń búra fún àwọn presidential Nàìjíríà. Wọ́n máa pe president kan. Ẹ̀yin èèyàn wa, bàbá mi tẹ like and love, torí pé wọ́n ń tẹ red head.
Wọn ò fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. Ibi tí wọ́n lock wọn mọ́ yẹn, ibẹ̀ ló máa ń stick sí. They don't want to learn more. Ẹ̀gbọ́n nǹkan tí Very Black Man sọ, wọ́n ní, "Don't play, you go learn in a hard way. Don't play." Látìgbà tí wọ́n wá ti ń búra, a gbà wípé Nàìjíríà báyé Nàìjíríà ṣe bàjẹ́ débi tó bàjẹ́ dé yìí, kò lọ́wọ́ àwọn oníṣẹ̀ṣe nínú. Tá a bá wá fẹ́ máa point out kí ni ayé Nàìjíríà tó fi polúkúmuṣu, àwọn wo ló polúkúmuṣu ayé Nàìjíríà? Àwọn mùsùlùmí àtàwọn Kìrìsìtẹ́nì. Kò kí ń ṣe good ones o. Tí bá sọ pé àwọn mùsùlùmí àtàwọn Kìrìsìtẹ́nì, kò kí ń ṣe ẹ̀yin tẹ́ ẹ ní faith nínú ẹ̀. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi síwájú kẹ́ lè understand nǹkan tí mo mean. Bible àti Quran, because olórí tó fẹ́ jẹ, wọ́n máa ní pé kó wá búra, kó wá fi Quran búra. Ṣé Quran ni ẹ́ àbí Christian? Á ní pé Muslim lòun, torí tẹ́ bá ní pé kẹ́ lọ wo gbogbo àwọn tí wọ́n ti ń jẹ Muslim, tó ti ń jẹ presidential bọ̀, they are all family of Emirate people, Muslims. Tó bá wá fi Quran yẹn búra, àwọn ò ní kówó jẹ. Táwọn bá ti débẹ̀, àwọn á lọ, àwọn á ṣe dáadáa, àwọn á ṣe ẹ̀tọ́ fún ní fọ́mọ ìlú, àwọn á ṣe gbogbo ẹ̀ fọ́mọ ìlú. Àmọ́ tó bá débẹ̀ tán, wọ́n á máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn slave master. Wọ́n á kówó jẹ, kówó jẹ, kówó jẹ. Wọ́n á bà gbogbo economic Nàìjíríà jẹ́ fún 8 years. Tán bá fẹ́ wà ń bẹ̀, wọ́n á bà yé gbogbo nǹkan tó bá wà ń bẹ̀ jẹ́. Kùránì yẹn kò tí ì gbé, kò tí ì wọ́ọ̀dì olè bọ́ta. Látìgbà tí wọ́n ti ń fi Kùránì yẹn búra fún presidential, tí àwọn presidential yẹn dẹ̀ ń kówó jẹ, kówó jẹ, kówó jẹ, kò tí ì wọ́ọ̀dì olè bọ́ta, kò ì mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni Bible náà, ìyẹn náà tí mọ́lẹ̀. Ìṣẹ̀ṣe tó yẹ kó mọ́lẹ̀, wọ́n yọ yẹn kúrò ńbẹ̀. Ṣe rí pé ìṣẹ̀ṣe kọ́ ló bà ayé Nàìjíríà jẹ́? Quran àti Bible ló bà ayé Nàìjíríà jẹ́. Quran yẹn lẹ wá ní pé kí a wá stick pẹ̀lú ẹ̀, kí ayé wa lè máa fi bàjẹ́ lọ. Ṣé wàá mọ tó wá funny? Quran tó wá bà ayé Nàìjíríà yẹn jẹ́, kò wá bà ayé àwọn tí wọ́n fi ń jalè jẹ́ o. Ẹ̀yin indigenous people tó jẹ́ wípé wọ́n fi Quran, wọ́n lo Quran yẹn fi wá sóko ẹrú, òun ló ń purposely bà ayé títí àwa jẹ́, because láàárín èmi àti yín, gbogbo àwọn tó jẹ́ family àwọn àjèjì tí wọ́n ń fi Kùránì tàn wá jẹ, àwọn ń gbádùn. Àwọn ní ẹ̀ka, wọ́n ní ẹ̀ka káàkiri gbogbo everywhere tó jẹ́ àwọn family Emirates. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ real indigenous, tẹ́ ẹ bá fi lè sọ̀rọ̀, agbára mùsùlùmí àti Kùránì yẹn lọ́ fi máa ń fi ẹ̀yin sí prison. Òun náà ṣe ń gbàdúrà wípé by all means kí Ọlọ́run kó paná Adébọrẹ́, because wọ́n ti ń kọ́kọ́ ń fi wá sínú oko ẹrú through Kùránì. Wọ́n wá fẹ́ gbé gbogbo lẹ́yìn tó pátápátá láti kéjì wá sínú bondage táwa indigenous ò lè sọ̀rọ̀. Òun ló ṣe jẹ́ pé lásìkò ìgbà táwa sọ̀rọ̀ yìí sìn, ó shock wọn. Wọ́n wá ń ṣe kí ni? Wọ́n wá ń sá kiri gbogbo orí Facebook. Wọ́n wá ń sọ wípé wọ́n ń bú wọn o, wọ́n ń ba ẹ̀sìn jẹ́. Wọn kò yẹ kẹ́yìn àáfà tó bá jẹ́ wípé ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́fẹ́ bá Tani Ọlọ́run fà, kò yẹ kẹ́ ẹ sọ anything, because bá a ṣe bẹ́rú, òun náà la ṣe bí ọmọ. Bí Allah ṣe wà important sí yín, bẹ́ẹ̀ náà ni àwa forefathers sí wa ṣe wà important sí wa. Ẹ lè jókòó kẹ́ máa preach ibú fáwọn ọmọ yín nípa ẹ̀sìn títí wa, kẹ́ wá believe wípé káwa wá ṣe kí ni, ká dákẹ́. Kò possible. Táwọn forefathers wa bá ti ń dákẹ́ fún yín, tẹ́ ẹ ti ríra yín gẹ́gẹ́ bí Ọlọ́run lé àwọn forefathers títí wa lórí, ẹ lè ríra yín gẹ́gẹ́ bí Ọlọ́run lé àwa generation yìí lórí, nítorí pé àwọn ò ní gbà. Yes, àwọn ò ní gbà. Ọ̀rọ̀ Ta ni Ọlọ́run ìyẹn ò dẹ̀ ní pé káwa máa wá ṣe preaching títí wa táwa máa ń ṣe bro wa. Yes, a kò ní sọ̀rọ̀ Ta ni Ọlọ́run mọ́. Eléyìí tí mo wá sọ lẹ́yìn, òun ló máa jẹ́ last topic, Ta ni Ọlọ́run pẹ̀lú ẹ̀yin àáfà àti ìyá Ta ni Ọlọ́run. Òun ló ṣe jẹ́ wípé mo ra gbé cool. Mi ò sọ ọ̀rọ̀ tó jẹ́ wípé ó máa ṣe kí ni, ó máa tún sọ, ó máa tún di lọ́la tẹ́ máa sọ wípé àwọn kan ló ń ṣe fídíò. Mo kàn wá sọ ọ̀rọ̀ ẹ̀sìn títí wá àti nǹkan tẹ́sìn títí yín tó ti ṣe sínú ẹ̀sìn títí wa, tó ti damage nínú ẹ̀sìn títí wa ni. So ẹ nídìí láti wá sọ pé Ẹ wá fi ń lọ ti Tani Ọlọ́run lẹ́sẹ̀. Ẹ̀yin wá sórí live chat láti máa wá preach ẹ̀sìn títí yín náà. Àáfàá kan ló sọ wípé kán má tẹ̀lé èṣù. A ní evidence ẹ̀. Èṣù ò dáa. Kí ni èṣù ṣe fún yín? Èṣù, ancestors àwọn kan ni, ìdílé àwọn kan lèṣù ti wá. Àmọ́ gbogbo yín lẹ máa ń sọ pé èṣù ò dáa, èṣù ò dáa. Kí làwọn oníṣẹ̀ṣe rí ṣe? Nothing. Wọ́n kàn ń wò yín ni because wọn ò nágbára. Torí pé nítorí kẹ́ bá lè pa ìṣẹ̀ṣe wọn run, òun náà lẹ ṣe fi mùsùlùmí, lẹ ṣe new wings nínú ẹ̀, lẹ ṣe fi mùsùlùmí ẹ̀ fi donate gbogbo ilẹ̀, tó jẹ́ wípé ẹni tó bá fi sọ̀rọ̀ ẹ̀ báyìí, problem ni. Tí Kírísítẹ́nì bá sọ̀rọ̀ mùsùlùmí, ó máa ní problem pẹ̀lú yín. Tí àwọn oníṣẹ̀ṣe bá sọ̀rọ̀ mùsùlùmí, ó máa ní problem pẹ̀lú yín. Ẹnìkan kò gbọ́dọ̀ sọ̀rọ̀ mùsùlùmí. Àmọ́ ẹni tí ó bá fẹ́ kí wọ́n sọ̀rọ̀ ẹ̀sìn òun, òun náà gbọ́dọ̀ máa sọ̀rọ̀ ẹ̀sìn ẹlẹ́sìn. Torí tẹ bá ń sọ̀rọ̀ ẹ̀sìn ẹlẹ́sìn, àwọn tó lẹ ẹ̀sìn tẹ́ ń sọ̀rọ̀ wọn, àwọn náà ń bọ̀ wá padà wá fún yín lẹ́sìn. Tó bá wá fún yín lẹ́sìn tán, ẹ wá máa sọ wípé wọ́n ń kó bá Tani Ọlọ́run. Ẹ rí nǹkan tí gbogbo àwọn àfáà yín ń ṣe ni lórí bàbá wa, bàbá wa, ẹ ẹ ẹ ẹ bàbá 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 wa, ẹ ẹ ah kí lorúkọ bàbá wa olórí àwọn oníṣẹ̀ṣe yìí ná? Bàbá wa Ẹlẹ́bùìbọn. Ẹ mọ nǹkan táwọn àfáà yẹn sọ lórí pé wọ́n ń ṣe interview kan lórí BBC, bóyá lórí ọ̀rọ̀ ògùn owó ọ̀nà ògùn owó. Ó dà pé ó ní bàbá yẹn ṣe sọ ọ̀rọ̀ síbẹ̀. Ẹ̀yin àfáà kéékèèké, ẹ̀yin ọmọ kéékèèké táwọn àfáà ńlá láti damage brain yín, ẹ jókòó sórí live chat yẹn, bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ṣàkàṣàkà sí bàbá Ẹlẹ́bùìbọn. Bọ̀ tó bá ń sọ̀rọ̀ sáwọn àfáà yín, á máa ta yín lára. Ṣebí bàbá Ẹlẹ́bùìbọn ó dàbí ògbóǹtarìgì aláwo láàrin àwọn oníṣẹ̀ṣe, gẹ́gẹ́ bí bàbá Òfò Òkúta Gidi àti àáfàá Lágbàjì àti àwọn àáfàá Ìlọrin àtàwọn emir Ìlọrin, gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ ògbóǹtarìgì lọ́wọ́ ẹ̀yin, bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn àgbààgbà yẹn ṣe jẹ́ ògbóǹtarìgì lọ́wọ́ àtàwa náà. Àmọ́ yìí máa bọ́ síta, àtọmọ píníṣín inú yín, àtàgbà píníṣín inú yín, ẹ ti rí ìṣẹ̀ṣe bíi pé nǹkan tẹ́ lè máa sọ̀rọ̀ sí ṣàkàṣàkà, débi-débi pé àwọn àáfàá yín gan wọn kọ́ṣọ̀ yín lórí tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní sọ àwọn topic rádaràda lẹ́nu. Ẹ wá ń sọ wípé ká má fún yín lésì. Àwọn òní nǹkan kan tá fẹ́ sọ mọ́ o. Nǹkan tẹ́mi kàn máa sọ fún gbogbo àwọn oníṣẹ̀ṣe ni wípé níbi tá a dé dúró lọ́wọ́ yìí, níbi tá a dé dúró lọ́wọ́ yìí, ẹ má sọ̀rọ̀ Tani Ọlọ́run mọ́. Ẹ fi Tani Ọlọ́run sílẹ̀ pẹ̀lú màmá Tani Ọlọ́run, nítorí wípé abiyamọ nìyá yẹn. Mo sunkún, mo sunkún, omi ojú, omi ojú, omi ojú, omijé ó jábọ́ nínú ọkàn mi nígbà tí mo rí bí ìyá yẹn ṣe ń rá bàbà níwájú àwọn alágbára, especially níwájú àáfàá Labib. Tá bá ní pé káwọ, ìyá yẹn lè bí àáfàá Labib lọ́mọ. Bẹ́ẹ̀ ni, torí ọmọ ọdún mélòó láàfáà Labib? Àáfàá Labib ṣó ti ó ti pé 60? Ó ti pé 60 now. Yes, age àáfàá Labib kò ṣé àáfàá Labib ju ìyá Tani Ọlọ́run lọ ni ìyá Tani Ọlọ́run fi ń rá bàbà níwájú ẹ̀ ni ò lè gbé ìyá yẹn dìde kó gbé jókòó sórí ilẹ̀ ńlẹ̀ pé màmá ẹ jókòó. Ló wá, ó wá dúró, ó sọra ẹ̀ di Ọlọ́run níwájú ìyá yẹn. Ẹ̀bẹ̀ ìyá yẹn ni kẹ́ wá jẹ́ káwa àwa oníṣẹ̀ṣe wò. Ẹ má jẹ́ ká dá sí mọ́, ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká dákẹ́ lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run. Àmọ́ tẹ́ ẹ bá dákẹ́, ìyẹn ò ní pé tẹ́ bá ní preaching, tẹ́ bá fẹ́ preach fáwọn èèyàn yín lórí ọ̀rọ̀ ẹ̀sìn yín, ẹ máa preach ẹ̀, àmọ́ ẹ má fi ṣe topic Tani Ọlọ́run. Ẹ má tàjì orúkọ Tani Ọlọ́run. Ẹ sọ̀rọ̀ yín brówà, ẹ preach yín brówà, ẹ ṣe preaching yín brówà fún àwọn ènìyàn yín. Tẹ́ bá wá rí wípé àwọn àáfàá kan wọ́n gbé àwọn ìṣẹ̀ṣe yín bọ́ta, wọ́n ń sọ̀rọ̀ àlùfàǹṣá sí, ẹ̀yin náà ẹ gbé Kùránì wọn àbí Muhammed wọn bọ́ta, ẹ̀yin náà ẹ ṣe analysis lé lórí. Ìjó ìbí òjò ìbí lọ. Ẹ̀yin sọ̀rọ̀ pé wọ́n ń jó Kùránì bọ́, ẹ̀ sọ̀rọ̀ ibi tí àwọn àáfàá ti jó eégún ẹ̀kú. Ẹ̀ sọ̀rọ̀ ibi táwọn àáfàá tó ti jó eégún ẹ̀kú náà, tó ti bà gbogbo, tó ti destroy gbogbo nǹkan ìṣẹ̀ṣe. Ẹ̀ sọ̀rọ̀ gbogbo yẹn. Part titi yín nìkan lẹ̀ ń lé, part titi yín òun nìkan lẹ̀ ń lé. Àmọ́ part oní part yẹn, ìyẹn rọ̀fọ̀rọ̀fọ̀ ni, ẹrọ̀fọ̀ nìyẹn, ìyẹn ò ṣe fẹnusọ, ìyẹn ò dá. Bẹ́ẹ̀ ni, ẹ má sọ̀rọ̀ Tani Ọlọ́run mọ́.
Fún gbogbo ẹ̀yin tó bá wá di lọ́la ọ̀la, torí pé mo mọ̀ pọ́rọ̀ tí mo sọ yìí, ẹ lè twist ẹ̀ wípé wọn ò dá sí mọ́ o. Ìdí tí mo fi wá sọ disclaimer, ìdí tí mo fi ní pé kẹ́yàn kankan má sọ̀rọ̀ Tani Ọlọ́run mọ́, ìdí rèé o. Ìdí ni wípé àwọn àáfàá Ìlọrin, gbogbo àwọn àáfàá Ìlọrin, wọ́n sọ wípé ọ̀rọ̀ àwọn èèyàn ló jẹ́ kí Tani Ọlọ́run fẹ́ kú síbẹ̀. Wọ́n ní comment àwọn èèyàn, show táwọn èèyàn ń ṣe, ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, opinion àwọn èèyàn, expression àwọn èèyàn, wọ́n níyẹn gangan ló mú ló ń dùn àwọn làwọn fi di Tani Ọlọ́run mú dání. Wọ́n ní ẹ̀bẹ̀ ìyá ẹ̀ kò jọ àwọn lójú. Wọ́n ní ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ níta, wọ́n níyẹn gangan gangan làwọn fi mú Tani Ọlọ́run dání. Ìdí rèé tí mo fi wá ń bẹ gbogbo ẹ̀yin èèyàn wípé ẹ jọ̀wọ́, ẹ má sọ̀rọ̀ Tani Ọlọ́run mọ́. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ Tani Ọlọ́run sílẹ̀ lásìkò tá a wà yìí fún ìyá Tani Ọlọ́run àti àáfàá, àwọn àáfàá Ìlọrin. Kódà gan, ibi tó bá ti ń post fídíò Tani Ọlọ́run, ẹ jẹ́ ká cease, ẹ cease, ẹ cease fire. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ cease fire, ẹ má comment. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ oníṣẹ̀ṣe tẹ́ máa ń comment, ẹ má comment mọ́. Ẹ jẹ́ ká jókòó, ẹ jẹ́ ká máa wò, ẹ jẹ́ ká wòye. Ẹ má jẹ́ nǹkan tó ń sọ wípé a máa ń sọ ṣe mọ̀ pé wọ́n ti clear ẹ̀, wọ́n ti wá sọ ẹ̀dùn ọkàn wọn síta àti mọ̀ nǹkan tó ń bí wọn nínú. Dó wọ́n máa ń sọ náà lórí live chat wọn tẹ́lẹ̀ wípé ẹ máa kó bá sí lọ, ẹ bẹ́ẹ̀ ṣe ń ṣe show, ẹ máa kó bá sí lọ. Àmọ́ àwọn ọmọ tí wọ́n máa wá ń ṣe show tó máa ń bú gbogbo àwọn oníṣẹ̀ṣe, àwa ò sọ wípé wọ́n ń kó bá àwọn yẹn. Àwọn tí wọ́n máa wá ń ṣe show tó máa ń bú àwọn oníṣẹ̀ṣe, tó máa máa ṣe analysis burúkú burúkú, tó tún máa máa ṣépè fáwọn oníṣẹ̀ṣe, àwo ò sọ̀rọ̀ lé lórí. Àmọ́ show táwa bá wá ṣe, òun ló fi ń di Tani Ọlọ́run mú. Ìdí rèé tí mo fi sọ fún gbogbo wa wípé ẹ má jẹ́ ká ṣe show lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run mọ́. Ẹ jẹ́ ká fi Tani Ọlọ́run sílẹ̀. Ẹ jẹ́ ká ìtorí màmá Tani Ọlọ́run náà ti jáde. Ewu wà ń ta wá, ṣèbí ìyá tó bí ọmọ ló jáde yẹn, èwo ní tata wá? Admin Tani Ọlọ́run, mo pè yín ṣàkíyèsí, ẹ jọ̀wọ́, ẹ dákẹ́ lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run for now. But ẹ bá rí àwọn nǹkan tẹ́ mọ̀ wípé ẹ lè máa bá Tani Ọlọ́run blog sórí page ẹ̀, tó jẹ́ iṣẹ́ tó ń ṣe, tó jẹ́ mission ẹ̀, soul ẹ̀, tó jẹ́ soul mission ẹ̀ tó ń ṣe, tó jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn, tẹ́ bá rí pé àwọn àáfàá kan wọ́n ń ṣe, ìyẹn admin Tani Ọlọ́run ni mò ń fún lésì o. Tẹ́ bá rí pé àwọn àáfàá kan wọ́n ń ṣe rádaràda lórí ọ̀rọ̀ ẹ̀sìn ìṣẹ̀ṣe, ẹ bọ́ta kẹ́ ṣe analysis lé lórí, kẹ́ post ẹ̀ sórí YouTube ẹ̀ àbórí page ẹ̀. Ẹ má bọ́ta fún àwọn àáfàá lésì mọ́. Ẹ jẹ́ kí gbogbo wa ká cease fire, ẹ jẹ́ ká dákẹ́, ẹ jẹ́ ká máa wo ìṣe, ẹ jẹ́ ká wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn tí gbogbo wa bá dákẹ́ tán. Ẹ Olódùmarè ọba ńlá kò ní jẹ́ ká rí un gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Mo kí gbogbo wa o, nítorí wípé òótọ́ ọ̀rọ̀ òní ní ká má sọ̀hún. Àwo ò ní jókòó sídìí àbòsí o. Àwo ò dẹ̀ ní nítorí wípé a fẹ́ jẹ màálù ká wá pé màálù ń bọ̀dà. Ẹ jọ̀wọ́, so that ká wá wò ó, ìrí ìdí rèé tí mo fi ní ká má sọ̀rọ̀ lé lórí mọ́, so that ká wá wò ó wí bóyá tí wọn ò bá gbọ́rọ̀ èèyàn kankan mọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wípé ká má ṣe fídíò mọ́, pé fídíò wa ló ń kó ba, ọ̀rọ̀ ẹnu wa ló ń kó ba. Ẹ jọ̀wọ́, ẹ má jẹ́ ká sọ kankan lé lórí mọ́. Ká wá wo irú Ọlọ́run tó ń sìn. Ẹ jẹ́ ká wo irú Ọlọ́run tó ń sìn, torí ànísàn kankan lé lórí mọ́. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jọ̀wọ́, ẹ bá mi pín ètò yìí kí gbogbo àwọn èèyàn kí wọ́n lè rí, so that oníkálukú tó bá fẹ́ ṣe analysis tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run, gbogbo wa á lè dákẹ́, gbogbo wọn á lè dákẹ́, à lè máa wò ṣe. Mo kí gbogbo yín. Àmọ́ tẹ́ ẹ bá dákẹ́ lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run, ẹ má dákẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀sìn yín o. Tẹ́ ẹ bá ní nǹkan tẹ́ ẹ fẹ́ sọ lórí ọ̀rọ̀ ẹ̀sìn yín, tẹ́ ẹ bá fẹ́ preach lórí ọ̀rọ̀ ẹ̀sìn yín, ẹ bọ́ta. Èèyàn kọ́kọ́ ò lè sọ fún yín pé kẹ́ ẹ má wá defend ẹ̀sìn yín. Nobody can tell you not to say your opinion on your own religion. So far táwọn náà lè máa ṣe analysis lórí ẹ̀sìn wọn, ẹ̀yin náà ní bàbá right láti máa wá ṣe analysis lórí ẹ̀sìn yín. Àmọ́ ẹ má sọ̀rọ̀ Tani Ọlọ́run mọ́. Ẹ bẹ́ẹ̀ ni, Olódùmarè ọba ńlá kò ní jẹ́ ká rí gbé sọnù bí ó kì í ṣe ibi ọmọ. Ẹ bá mi pín ètò yẹ̀yàn ìyá wa, ẹ̀yin bàbá wa. Olódùmarè ọba òkè á wà pẹ̀lú yín. Ẹ bá wa pín o. Ó dire, ó dàbọ̀, ó dìgbà kan náà.